Ajah Lekki area.
Kò sí Ajah Lẹ́kì.
If you stay at Ajah,
Two, three. Ẹ dìde dúró, ẹ jẹ́ ẹrẹ́ yìí yẹn, ẹ dìde dúró.
Please stand up.
So ṣé flyer program wà lọ́wọ́ yín?
The flyer of the program, have you been given?
Chairman, ṣé ẹ ní flyer program?
Do you have the flyer?
Ó wà níbí.
Is it here?
Ẹ̀yin tẹ́ wá láti Àjà yẹn, ẹ fẹ́ bá a ṣe evangelism, bàbá. Bẹ́ẹ̀ ṣe dàgbà yẹn, inú mi dùn sí.
Please, those of you
Mo fẹ́ kẹ́ ẹ lọ fi àgbàlagbà yẹn pín pépà ìsọjí tá a fẹ́ ṣe.
As old as you are, I am happy. I want you to use that old age.
Mi ò ní sọ nǹkan, mi ò ní gbàdúrà o. Mi ò ní gbàdúrà o.
I will not pray. I will not say anything.
But ẹ lọ gbà, ẹ lọ sọ́dọ̀ wọn kẹ́ lọ gbà.
But please go and collect the flyer and share it.
Ó yá, ẹ̀yin àǹtí, ẹ lọ gbà.
My sisters, my daddy, go and collect and share it.
Bàbá, ẹ lọ gbà tiyín. Nǹkan kejì, ìwọ tó mọ̀ pé o lè yọ̀ǹda ara rẹ.
Secondly, if you know you can release yourself,
Wọ́n ń jáde fún evangelism nírọ̀lẹ́ yìí.
They are going for evangelism this evening.
Bóyá o lè fún ara ẹ, bóyá nínú ọkàn ẹ ṣiṣẹ́ fún ìpè yìí.
That from your heart, that your heart works for this calling.
O ní mọ́tò, o lè gbé mọ́tò yẹn lẹ̀ láti fi tẹ̀lé wọn lọ
You have a car, or you can release the car and join them for this rally.
sí rally tán fẹ́ ṣe.
And the rally they want to go for.
Rí àwọn aláṣọ bíi usher yẹn.
Please see those putting on that lemon jacket.
Ìkejì, torí pé mi ní fẹ́ máa ṣe announcement tí bá ti ń gbàdúrà lọ.
I don't like giving announcements while praying.
Ẹ̀yin tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ usher fún program yìí,
Those that want to join the ushers for this program, or the interpreters, or the choristers.
tàbí interpreter, tàbí choir, So ẹ rí àwọn tí ó wọ aṣọ green yẹn bákan náà.
Please see those putting on that lemon jacket.
Kì í ṣe ìwọ tó máa kọrin tó máa off beat o.
Not that you'll be singing and you'll be going off beat.
Ọmọ sọ pé mò ń kọrin gan, irinṣẹ́ ni ò sí, irọ́ o.
Not that I know how to sing, I just don't have instruments. No.
Kì í ṣe ìwọ tó ọmọ fẹ́ fi mí kọ́ òyìnbó o.
Not that you'll be using me to learn how to speak English.
Lórúkọ Jésù, Olúwa yóò dára fún yín.
In Jesus' name, it is well with us.
Ah, ẹ jẹ́ n fi nǹkan méje kan wọ̀nyí
I want to show us seven things before we go into the prayer that we want to pray.
ká tó lọ gbàdúrà tá a fẹ́ gbà. Má bínú, mi ò ní pẹ́ púpọ̀.
Please, I'm sorry, will not take your time.
But tán bá ní kí n ṣe ni, ó yẹ ká gbàdúrà ká máa lọ.
It's what I've been instructed. We should pray and go.
Ṣùgbọ́n màá sọ méjì bóyá nínú ìgbésẹ̀ tí ẹ gbọ́dọ̀ gbé.
But I will tell you two out of the steps you're supposed to take.
Ìwọ àti wòlíì rẹ.
You and your prophet.
Ìgbésẹ̀ méje kan wà tó ṣe pàtàkì fún ọ.
There are seven important steps for you to take.
Number one,
Firstly,
ìgbésẹ̀ àkọ́kọ́,
the first step,
ó wá wòlíì rẹ̀.
He located his prophet.
Ìyẹn túmọ̀ sí pé ó pàtàkì fún ọ láti mọ wòlíì tí a rán sí ọ.
Meaning, it is important for you to know the prophet that has been assigned to you.
Tí ẹ bá gbọ́ ohun tí àwọn èèyàn yẹn ń sọ,
If you hear what those people are saying,
ẹ mọ̀ pé kì í ṣe èní náà ti ń gbàdúrà.
you would know it's not today that they have started praying.
Àdúrà ti sún ọ̀pọ̀lọpọ̀ nínú wọn.
So many of them have been tired of praying.
But ìgbésẹ̀ àkọ́kọ́, ìyẹn ni pé wá wòlíì tí a rán sí ọ.
But the first step, meaning locate that prophet that has been assigned to you.
Wá ìránṣẹ́ Ọlọ́run tí a rán sí ọ.
Locate that minister that has been assigned to you.
Ohun tó jẹ́ bí ìṣòro fún ọ̀pọ̀lọpọ̀ yìí ni pé ẹ ò bá ẹni tí a rán sí yín pàdé.
And what has been a major problem for most of you is because you have not come in contact with your own prophet.
Ẹ̀yin tẹ́ bá mọ Bíbélì ká dáadáa, kẹ́ bá mi dúró kíákíá.
Those that know how to read Bible very well, please locate your own prophet.
Wá wòlíì rẹ. Ohun àkọ́kọ́ tí mo fẹ́ kẹ́ kíyèsí lónìí nìyẹn.
That is the first thing I want you to be careful about.
Wá wòlíì rẹ rí.
Locate your own prophet.
Tàbí kí n sọ pé kó o dàmọ̀.
Or I should say recognize him.
Dàmọ̀.
Recognize him.
Ok, jẹ́ kí n sọ pé wá.
Or look for him.
Wá.
Look for him.
Ó máa ń le díẹ̀ o.
It is a bit difficult.
Òótọ́ ni mo sọ fún ẹ yìí.
I'm telling you the truth.
Ẹni tí a rán sí èèyàn máa ń le.
The person that has been assigned to one is usually difficult.
Ẹ jẹ́ ká lọ sínú Bíbélì.
Let's open our Bible to Mark chapter 10
Mark chapter 10 verse 15 and 51, verse 51.
From verse 51.
Ẹ́?
Jésù sì dáhùn, ó sì wí fún un pé,
Jésù dáhùn, ó wí fún pé,
Kí ni ìwọ fẹ́ kí èmi kí ó ṣe fún ọ?
Kí níwájú wòlíì rẹ̀ nìyẹn o.
In the presence of his own prophet.
Má miss nǹkan tí mò ń sọ yìí o.
Do not miss what I want to say to you.
Kì í ṣe Jésù ló yẹ kó béèrè lọ́wọ́ ẹni tó ní ìṣòro.
It is not Jesus that is supposed to ask who has problem.
Ọkùnrin ojú ẹ ti fọ́.
This man, his eyes is blind.
But ó wá wòlíì tiẹ̀ rí.
But he located his own prophet.
Ọkàn ẹ wà lára wòlíì rẹ̀ tí a rán sí.
And his heart was with the prophet that has been sent to him.
Ó wá dé iwájú wòlíì yẹn.
And he got to the presence of his prophet.
Wòlíì rẹ̀ wá dánwò pé kí ló fẹ́ kí èmi kí o ṣe fún ọ?
His prophet tried him and asked him, "What do you want?"
Afọ́jú náà sì wí fún pé, Rábọ́nì, kí èmi kí ó lè ríran.
Afọ́jú yẹn wí pé, Rábọ́nì, Ó ti tó. Ṣé ẹ rí báyìí?
Have you seen this?
Rábọ́nì, kí èmi kí ó lè ríran.
Lord, that I might receive my sight.
Tí o bá wá àwọn nǹkan méje tí mo fẹ́ sọ fún yín lónìí, màá wáyè màá sọ o.
If you hear seven things that I want to tell you today,
Tí mi bá pe àdúrà púpọ̀ lónìí mọ́,
if I don't call much prayer point today, the heavenly hosts have already done their work.
ogun ọ̀run ti ṣiṣẹ́. Ṣùgbọ́n bá wà má dẹ̀ pé.
But if there's time, I will
Ó dára kí n fi ọ̀nà wọ̀nyí.
But it is fair for me to show you the right path.
Ọkùnrin yẹn wípé, Rábọ́nì, kí èmi kí ó ríran.
The man said, Lord, that I might receive my sight.
Kì í ṣerú Jésù ló yẹ kó béèrè ìbéèrè lọ́wọ́ ẹ̀.
It is not Jesus that is supposed to ask that kind of question.
Ẹ worú màmá oní school yẹn.
Look at that woman, the principal.
Mo gbé ẹsẹ̀ wọnú school yẹn.
I put my feet in that school and some people resigned.
Àwọn kan resign. Lẹ́yìn resign, ọ̀run ṣí.
And after their resignation, the heavens was open.
Bẹ́ẹ̀ ó dẹ̀ ti pẹ́ tá a ti jọ wà lórí ẹ̀ tó ti ń sọ fún mi pé ẹ ọ̀dọ̀ wa yẹn, ìgbà wo lẹ lè débẹ̀, ìgbà wo lẹ lè ṣe mí mọ̀ wípé ibi bẹ̀yẹn ni irú ìyá yẹn ti ń wá síbí.
And it's been a long time that we've been on the case when I will go to her school. I did not know that place is that far.
Ibẹ̀ yẹn kí náà kó kó àdúgbò yẹn tá a lọ yẹn ní Kòròdú, Odóńgóyìn àbíbo ni. Èmi náà ẹ rí i pé mo lẹ́mìí mímọ́ mẹ́ẹ̀ mi lè kàwé bíi ti ní, ṣùgbọ́n mo mi ń gbàgbé nǹkan mo sá gbọ́ pé Odóńgúnyán.
Do not forget The place is called
Àbí Odóńgúnyán wà, ẹ mọ̀ bọ́nà ẹ ṣe dáa tó.
Those that are coming from there know how good that road is.
Kí ẹ máa wá láti bẹ̀ yẹn síbí.
And one will be coming from there to this place.
Mi kàn pé tó bẹ́ẹ̀ ìgbà tó ń sọ Ìkòròdú, Ìkòròdú, mọ̀ kàn rò pé ibi roundabout ẹ̀ àṣẹ Ìkòròdú jù bẹ́ẹ̀ ṣe ń pè lọ.
When they used to call the Ikorodu, I thought it's just that roundabout. I never knew Ikorodu is still inside.
Ó dàbí ilé mi kan láyé àtijọ́.
It's just like my former, former house.
Èmi náà sọ pé mo nílé sẹ́kọ̀ọ́.
And I'll be saying I have house in Lagos.
Ṣé nǹkan tí ilé mi wà tí mò ń pè
Should I tell you where the house was?
Ìjẹ́ Òdòdó.
Ìjẹ́ Òdòdó.
Látọdún 6 sọdún 7, mi rò pé mo débẹ̀, mi ìmọ̀ náà bẹ̀ gan.
For the past 6 to 7 years, I'm not sure I went there.
Mi ìmọ̀ náà bẹ̀, àjẹ́ kì í ṣèkó ni mo wà.
I cannot even trace my way to that place anymore.
Mi ìmọ̀ irú bẹ̀ yẹn.
Such kind of She has been coming here
Màmá yẹn ti ń wá bí. Nítorí pé ó wá wòlíì tiẹ̀.
because she looked for her own prophet.
Ó rí pé mò ń fi ọmọ wọn ṣeré.
You can see I've been joking with her children.
Torí pé tí mi bá bá ń sọ̀rọ̀, àwọn nǹkan kan wà tó jẹ́ pé ẹ ní ìdíkẹ́ mọ̀.
Because if I do not tell you, there are some things you need to know.
Last one tọmọ yẹn ṣe interview tó lọ fún, ó ní wọn fóun. Mo ní eléyìí tó máa padà ṣe yìí, wọn ó fún ọ, ohun wòlíì nìyẹn.
And the last interview she with the child went for, they did not give her. And I told her that when they go the next time, she will be given, and that is the voice of a prophet.
Tí o bá dá wòlíì rẹ mọ̀, àárẹ̀ kò ní mú ọ níwájú ẹ̀.
If you know your prophet, sickness or disease will not touch you in the presence of your prophet.
O ò ní mọ̀ sọ pé mo ti ń wá ní gbogbo ìgbà, mi ò tí ì róyún.
You will not say that I've been coming all the time and I still don't have, not pregnant.
Ìgbàgbọ́ rẹ máa rọ̀ mọ́ pé lọ́jọ́ kan, lọ́jọ́ kan,
Your faith will be attached to it that one day I would also receive out of this calling.
èmi náà máa rí gbà nínú ìpè. Mi ò ní sọ̀rọ̀ púpọ̀ lónìí o.
I will not say much today.
Number two.
Secondly,
Ìyẹn ni pé wà ní pé kó wá wòlíì rẹ.
meaning that you should look.
Ìkejì tí àwọn èèyàn ń ṣe, tẹjúmọ́ wòlíì rẹ.
Secondly, that people are doing, Look steadfastly at your prophet.
Tí o bá wá rí.
When you see him,
Wọ́n mọ̀ pé àwọn aládánwò ni àwọn wòlíì gidi.
Know that some prophets are they used to try people.
O lè rí nǹkan gidi kó kàn rò pé yóò wà ńlẹ̀ fún wọn nìkan.
You cannot see something good and feel it's for you alone.
But ọkùnrin tẹjúmọ́
But this man was steadfast that this is my prophet.
pé wòlíì mi lélẹ́yìí. Ó tẹjúmọ́.
And he stared at him.
Kí ni títẹjúmọ́ yẹn mean?
What does that staring mean?
Ó expect láti rí nǹkan gbà.
He's expecting to receive something from you.
Tó o bá ń wo ènìyàn,
And if you're looking at someone,
ó túmọ̀ sí pé ìgbàgbọ́ rẹ̀ ń wá nǹkan kan lọ́wọ́ ẹ̀.
meaning your faith is looking for something with him.
Ó possible kó jẹ́ pé owó.
It's possible it is money.
Ṣe é pé tírú bọ̀dá ìbáyìí
If like this brother,
kó tẹ́jú kó jẹ́ pé sisi làǹtì
And this sister is young and he's staring at her.
Kó tẹjú mọ́ wọn. Ẹ máa wo nǹkan méjì sí i.
You'll be thinking about two things.
Àbí ọkùnrin like mi ni?
Is it that this man likes me?
Because kò lè máa wò yín láì jẹ́ pé wọ́n expect nǹkan kan lọ́wọ́ yín.
He cannot just be staring at you without a reason.
So ó òun retí nǹkan kan lọ́wọ́ wòlíì.
You are
Má jẹ́ kí nǹkan kan kó yí ọkàn rẹ kiri mọ́ báyìí.
Do not allow something else to divert your I am the one you should be looking at.
Èmi ni kó máa wò báyìí. Ó tẹ́jú mọ́
He stared at him
pé mo fẹ́ gba nǹkan kan.
that I want to receive something.
So àkọ́kọ́ ni pé tó bá ti wá wòlíì rẹ,
Firstly, is after you have located your prophet, you too be steadfast and say that I am the next.
ìwọ náà tẹ́jú mọ́ pé èmi ló kàn tí a máa ra ìgbà rẹ̀ padà.
That time will be redeemed for.
Ẹgbọ́n ìyá tó sọ testimony náà lẹ́ẹ̀kan.
Listen to that woman that said
Ó lóun gbọ́ pé ẹnìkan dúró ṣe usher.
that she heard that someone stood and was an usher.
Ó lóun wá kì í sínú ọ̀rọ̀ tó sọ.
And she keyed with her in the spirit.
Ìyẹn túmọ̀ sí pé ó tẹjú mọ́ wòlíì rẹ̀.
Meaning that she stared at her prophet.
Ìkejì nìyẹn o.
That is the second one.
Tó bá wá tẹjú mọ́, kí ló máa ṣẹlẹ̀?
After staring, what is next?
Act of Apostles chapter 3.
Acts of Apostles chapter 3.
Má gbàgbé pé mò ń bọ̀ sọ̀rọ̀ lórí ìwọ àti wòlíì rẹ̀.
Do not forget, I'm talking to you about you and your prophets.
Act of Apostles chapter 3.
Acts of Apostles chapter 3,
3. Ìwọ ọ̀ya verse 5.
From 5.
5.
Ó sì fiyè sí wọn.
Ó fiyè sí wọn.
Ó ń retí àti rí nǹkan gbà lọ́wọ́ wọn.
Fiyè sí yẹn ni pé ó tẹjú mọ́. Ó ń retí àti gba nǹkan kan.
Because he's expecting to receive something.
So tó bá ti dé ibi àdúrà tàbí tó rí ọ̀dọ̀ wòlíì tó lọ, ìwọ náà jẹ́ kí ọkàn rẹ ó rọ̀ mọ́ ohun tó ń gbọ́ yẹn.
When you get to the house of prayer, or you get to your own prophet, Let your heart be in, let your spirit be in.
Wọ́n ní ó ń retí àti rí nǹkan gbà lọ́wọ́ wọn.
He was expecting to receive something from them.
Pétérù wípé,
Pétérù wòlíì nìyẹn o níwájú ẹ̀.
That is the prophet in his presence.
Fàdákà àti wúrà èmi kò ní.
Fàdákà àti wúrà èmi ò ní. Yes.
Silver and gold.
Ohun tí mo ní èyí ni mo fi fún ọ.
Ohun tí mo ní mo fi fún ọ. Yes.
Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, dìde kí o sì máa rìn.
Gbogbo ẹ̀yin tí ayé yín wà lójú kan,
All those that your life is stuck.
torí pé ìgbàgbọ́ yín rọ̀ mọ́ ìpè yìí.
Because your faith is attached
Ẹ̀mí mímọ́ kó gbé yín dìde.
to raise you up. Amen.
Ó ní dìde kó o sì máa rìn.
He said, "Stand and walk."
Ìyẹn ni pé lẹ́yìn ìtẹ́júmọ́ wọn,
Meaning after he had taken heed to them,
wòlíì rẹ̀ mọ̀ wípé nítòótọ́ ó ń expect nǹkan kan lọ́wọ́.
the prophet knew that of a truth that he's expecting something from him.
Ó ń retí nǹkan kan lọ́wọ́.
He's expecting something from him.
Ìwọ náà ó yẹ kí ìgbàgbọ́ rẹ máa retí nǹkan kan báyìí.
You, your faith should also be expectant of something.
Ẹ jẹ́ ká ní bí màá ṣe ọ̀rá máa mú ní díẹ̀ díẹ̀.
This is how I'll be picking it briefly.
Mo kàn fẹ́ kó o lọ nítorí mi nífẹ̀ẹ́ kẹgbà.
I just want you to take it home so you will not forget.
Number 3.
Three, thirdly,
Ó ran wòlíì rẹ̀ lọ́wọ́.
he helped his prophet.
Tí o bá rí wòlíì tí a rán sí ọ.
If you see your prophet has been assigned to you,
Ẹ rí i pé mo ní kọ́gá yẹn sọ nǹkan kan ibi tó ń lọ tẹ́lẹ̀.
You know I told you that that man to say something about where he went to earlier.
Ibi tó ń resume sí leléyìí.
This is where he resumes to.
Mo kàn rí text message yẹn.
I just saw his message.
Bóyá Amsterdam mo tiẹ̀ ti rí message tó send
Maybe I was in Amsterdam when I got that message.
Mo wá ṣe voice note sí.
And I talked to my voice and I sent it.
Mo ní Brother Ka sáàmù báyìí sí omi nígbà mẹ́ta.
And I said, "Brother Dero, read so so psalm into water three times."
Mo wá gbàdúrà gbólóhùn mẹ́ta sí.
And I prayed three points of prayer in it.
Send it.
And I sent it.
Lẹ́yìn ẹ̀ kí ló ṣẹlẹ̀ sí?
And after it, what happened?
Ìyanu ṣẹlẹ̀.
Miracle.
Ọ̀pọ̀lọpọ̀ yín ní wòlíì ṣùgbọ́n ẹ ready láti ṣiṣẹ́ fún.
A lot of you have your prophet, but you are not ready to work for your prophet.
Òun ni ò jẹ́ kí ẹ sún síwájú.
That is why you have not progressed.
Ẹlòmíì á máa copy pé à, ṣèbí lágbájá náà wà pẹ̀lú wòlíì yẹn.
And some people will be envying and be saying that ṣebí this person is with his prophet.
Ó ní náà, ó lè ṣe náà.
And maybe he has and he can do it.
Lọ́pọ̀ ìgbà èèyàn púpọ̀ lè yí wòlíì ká ká má rán àwọn yẹn sí wòlíì.
A lot of times, a lot of people might be surrounding a particular prophet, but they are not the ones assigned to him.
Ó lè jẹ́ pé nítorí tiẹ̀ la ṣe rán wòlíì yẹn, àwọn yẹn kàn surround wòlíì ni bọ̀ kó jẹ́ pé torí tìwọ nìkan.
It might be because of just you alone that that prophet has been assigned. Others are just around him, but because of you only.
Ẹnìkan wà níbí lónìí.
One person is here today
Àṣẹ ìdìde òjijì.
that authority of for you to rise up That authority for you to stand
Àṣẹ ìdìde òjijì. Tí o fi máa la orílẹ̀-èdè yìí já.
that will make you to pass through this
Tí ayé fi máa mọ̀ pé o wà láyé.
The world will know that you
Ó yẹ kó wọlé lọ.
It enter into you in Jesus' name.
Ó ran wòlíì rẹ̀ lọ́wọ́.
He helped his prophet.
Bẹ́ẹ̀ni.
Yes.
Second King chapter 4 verse 9 and 10.
Second Kings chapter 4, 9 and 10.
Second King 4, 9 and 10. Mo kàn wá rí pé mi ì sọ̀rọ̀ púpọ̀ lé lórí.
You can say I'm just talking briefly.
Yes.
Òun sì wí fún ọkọ rẹ̀ pé, "Ṣáà wò ó ná.
Ó wí fún ọkọ rẹ̀ pé, "Wò ó náà."
Èmi wòye pé
Mo wòye.
ènìyàn mímọ́ Ọlọ́run ni èyí tí ń gba
Kì í ṣe obìnrin yẹn nìkan ló wà nínú ìlú yẹn.
It is not only that woman that is in that town, but it was only her that her spirit was open.
But ó nìkan ní iyè ẹ̀ ṣí. Mo dárúkọ kan fáwọn ọ̀rẹ́ mi kan níbí láìpẹ́ yìí.
I mentioned something to my friends lately, and I said I know so so person.
Mo ní mo mọ lágbájá. Kì í ṣe lágbájá tó ń kọrin o.
It's not the one that sings.
Mo ní mo mọ ẹni báyìí, mo mọ ẹni báyìí, mo mọ ẹni báyìí.
That I know so person, I know this person, I know.
Mo ní mo mọ débi báyìí báyìí.
And I know them to this extent.
Ìrí sọ pé ẹ mọ irú àwọn èèyàn yìí.
And they said, "So you know this kind of people."
Mo ní ṣùgbọ́n mi ò ná owó wọn rí.
Said, "But I have not spent their money before."
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Yes, that's what I'm telling you.
Mo ní tí ní ìṣẹ́jú báyìí tí bá pé báyìí ló fẹ́ máa kólẹ̀ pé ẹ ṣe sá ah, látọjọ́ yẹn rántí mi.
And if I call, But I said I do not need their money.
Ṣùgbọ́n mo ní mi ò ní ìdí wọn. Bẹ́ẹ̀ ni.
Yes.
Wọ́n èèyàn púpọ̀ lè yí ọ ká ká má rán wọn sí ọ.
A lot of people can be around you, but they have not been assigned to you.
But tí wọ́n bá tó o bá fẹ́ rí wòlíì, àwọn ìgbésẹ̀ kan máa wà tó o máa gbé. Irú ẹ̀ náà lélẹ́yìí. Ó ran wòlíì rẹ̀ lọ́wọ́. Ìyẹn ni pé ìrànlọ́wọ́ rẹ fún wòlíì rẹ ni pé tán àìní wòlíì tí a rán sí ọ.
For your own, there are a lot of people that will have, but the day you meet your own prophet, you are supposed to help your prophet. And your own is for you to perceive that person in the spirit and help that your prophet.
O ò lè rí wòlíì gidi kó máa tọrọ lọ́wọ́ ẹ̀ nígbà gbogbo.
You cannot get a good prophet and he will be begging you always.
Mo máa ń sọ, ẹnu mi máa ń gbà ń gbogbo ìgbà, máa ní tí n bá wálé ẹ, tí n bá sọ fún ọ pé kò sépo nínú mọ́tò mi, tí mo wá fi ìran kalẹ̀ fún ọ pé kò lè repo sínú mọ́tò mi, màá ní nawọ́ wá challenge mi, wá gbowó ẹ̀ padà lọ́wọ́ mi.
I used to say something with confidence whenever I come to your house and I told you I don't have fuel in my car. And after seeing different visions, I asked you to give me money for me to buy fuel. Come out and I will return your money.
Kí lánàá, láti bí ọdún kan sọdún 2 tí mo ti ń sùn bíi bẹ́ẹ̀dì tí mò ń sùn níbí, kò sí bedsheet lórí ẹ̀.
And the bed that I used to sleep on, there's no bed sheet on it.
Mo ń fi bá àwọn ọ̀rẹ́ mi kan ṣeré lónìí.
And I was using it to joke with my friends that I want to change the bed that I sleep on.
Mo ní mo fẹ́ change bẹ́ẹ̀dì tí mò ń sùn. Mo ní ṣe lọ́mọ dàbí pé wọ́n sọ aṣọ bá ẹ máa sọ bùbá ìró mọ̀mọ́ kan kan so kọ́gi báyìí, kan so kọ́gi báyìí, kan so báyìí, kan so báyìí, kan wá gbé èèyàn sáré ọmọ bó ṣe mọ́ rí láàrin ẹ̀. Tó ti yé yín.
You know when you tie wrappers four angles and
Mo ní bẹ́ẹ̀ kò èwo kò ju báyìí.
This is how the bed is.
Ẹnìkan wá wò mí títí pé báwo lẹ ṣe ń sùn bẹ́ẹ̀?
And someone looked at me. "Have you been sleeping on it?"
Mo ní ó pè mí ju pé kí n wá sùn sórí cushion bed nínú ilé rẹ.
And I said it completely. Than for me to sleep in the cushion bed in your house.
Bóyá o wá pe nọ́mbà mi lọ́túnla.
Maybe you now call my number 2 days ago and the number is not going.
Nọ́mbà yẹn ò wá lọ. Wàá wá sọ pé ilé mi ló ń sùn tó ti ń jẹ tó ti ń mu o.
And he says, "My house used to sleep and drink."
Èmi ò ní lè ṣe yẹn fún ẹ. Tí o bá rí wòlíì rẹ, ìwọ fún ara ẹ wàá ṣe nǹkan kan tó o fi dá dúró sínú ayé ẹ.
If you meet and locate your own prophet, you yourself will do something that will make that prophet to stand still in your life.
Kì í ṣe gbogbo èèyàn ló lè gbà kó dúró tì wọ́n.
It is not everyone that will allow others to stay with them.
Ṣé ẹ rí tí mo sọ yìí, mi ò ní lọ́kàn o. Àná lẹ̀mí máa ń sọ fún mi, mo sọ fún àwọn ọ̀gá mi, mo ní gbogbo àdúrà tí mo fẹ́ pè, áńgẹ́lì yẹn ló fọwọ́ tọ́ mi báyìí, mo dẹ̀ ń kọ́ ọ sílẹ̀.
And I told those that were around me that what I have in mind is not what I am saying, that the angel tapped me and told me this is what to say.
Tí o bá Ìwọ àti wòlíì rẹ,
With the time you and your prophet, when you locate this prophet,
tó o bá bá pàdé, ìjà ń pé kì í ṣe ilé obìnrin yẹn ni wòlíì yẹn máa ń lọ.
If you know it is not that woman's house that the prophet usually go.
Ó kàn máa ń gbabẹ̀ yẹn kọjá.
He only passes there.
Tó bá ti ń kọjá, obìnrin yẹn ló pe pé wòlíì lọkùnrin yẹn, èmi kì í ṣe pé èèyàn mímọ́ Ọlọ́run lélẹ̀.
And once he passes by, And she perceived that this person is a prophet of God.
Kí ló wá ṣẹlẹ̀ sí?
And what happened to her?
Ènìyàn mímọ́ Ọlọ́run ni èyí tí ń gba ọ̀dọ̀ wa kọjá ní ìgbàkúgbà. Èmi bẹ̀ ọ́.
Ọkọ rẹ̀ ló lọ ń bẹ̀ yẹn o.
She was going to beg her husband because of the prophet.
Nítorí wòlíì. Ẹ máa gbọ́ o.
Here, she had money, but no child.
Ó lówó ṣùgbọ́n kò lọ́mọ. But ó tẹjú mọ́.
But she perceived and she knew that this is the prophet that has been assigned to her.
Ó mọ̀ pé wòlíì ta rán sí òun lélẹ̀. Ṣé òun nìkan ni olówó tó wà bẹ́ẹ̀?
Is she the only rich person in that town?
Ṣé ọkùnrin yìí nìkan?
Ní olówó tó wà bẹ́ẹ̀?
Is the husband the only wealthy man in that town?
Ọkùnrin kan máa wọlé sí i.
And the man will come in now.
Ọwọ́ rẹ̀ ló yẹ kí n ti béèrè ìbéèrè.
It is his hand I'm supposed to ask this question.
Honourable tó ṣe ń bọ̀, tẹ́ bá ti ń bọ̀, ìgbẹ́ mi ní kẹ́ ẹ máa bọ̀ o.
Honorable, once you come in, come to my side.
Honourable tó gbẹ́sẹ̀ báyìí yẹn.
They know themselves.
Máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi.
Just come to my side.
Mo fẹ́ fi ṣe àpẹẹrẹ kan fún yín ni o.
I want to use it as an example.
Bàbá tó wọlé, ẹ rí mọ̀ yín pé ṣé mo lè lọ fowó rent irú ẹni wá bí?
This man. Can I go and use money to rent him for him to come and testify?
Pé kó wá sọ testimony. Ní bí ọdún 3 sà.
3 years.
Ẹ wá sí ọ̀dọ̀ mi lórí òkè.
When you came to my place on the mountain, How much did I give you?
Èló mo fún yín dé Ìbàdàn? Mo rẹ̀ pé mo fi yín lé mọ́tò kan.
That I know I put you in a transport.
Ẹ 1,000. Mo wá wá mọ́tò, ó túmọ̀ sí pé kò sówó kankan lọ́wọ́ wọn.
1,000. Meaning that he did not have any money.
But ìgbàgbọ́ ẹ rọ̀ mọ́ mi gan.
His faith was so steadfast on me.
Ó dẹ̀ gbéra wá láti Èkó.
And he left Lagos.
Ó dẹ̀ dúró, mo wá ní ah, mi dẹ̀ ní ju 1,000 yẹn.
And I did not have more than that 1,000.
Mo wá ní bàbá, ẹ jẹ́ n wá mọ́tò fún yín dé Ìbàdàn.
And I said, "Daddy, let me look for motor for you to get to Ibadan."
Ẹ ní mọ́tò kankan gbà yẹn.
You did not.
Bí pekupeku báyìí.
Okay, I had a very small car.
Lẹ́yìn ìgbà tẹ́ wá kúrò lórí òkè, kí ló wá ṣẹlẹ̀?
And after you left the mountain, What happened?
Ọ̀run ṣí.
The heavens were open.
Ọjọ́ kan ṣoṣo, mo ya mọ́tò méjì sí mímọ́ lọ́wọ́ wọn níbí.
Just one day, I prayed on two cars for him here.
Ẹni tí ó gba 1,000 tí mo fi wọ́n lé mọ́tò.
The person that came, that I put in transport.
Bẹ́ẹ̀ ṣe wo ọkùnrin yìí.
As you're looking at him, if I say honorable, please just be jumping.
Tí a sọ pé honourable, ẹ máa tọ́ sókè báyìí. Ǹtọ́ wọn sọ ni pé yes sir.
All he will say is yes sir.
Ó tọ́ mo sọ fún ẹ o.
That is the truth.
Bọ́n ṣe àgbàlagbà ni wọ́n o.
And he's an elderly man.
Kan ti níṣẹ́ tán fẹ́ ṣe lọ́la kí lọ́gbà honourable.
And if he has something he wants to do tomorrow, I call him tomorrow.
Lọ́la. Ẹ máa bọ̀ ní èrè o.
Honorable, come to Eriwo.
No problem, sir.
He will say, okay.
Ẹ ti pè mí níjẹta.
You called me 3 days ago.
Mo ní ẹ sà, ẹ jẹ́ kí wọ́n á dúró dè yín sí airport kí wọ́n á gbé yín.
Let me come and wait for you.
Sójà mi ẹ rí i pé mi padà pè yín mọ́. Ẹ máa wo pé ọkùnrin irú èèyàn wo lọkùnrin yìí A ti máa lọ dúró dè yín sí airport.
And you see I did not call you back. That what kind of man is this?
Mo mọ̀ jẹ́ kó yé yín pé èèyàn lè lówó, ìyẹn ò túmọ̀ sí pé mo mọ̀ ọ́n.
That we go and wait for you. One might have money, it does not mean that I know that person.
Ṣùgbọ́n màá dúró tì í kẹ́ ẹ lè mọ̀ pé Ọlọ́run máa ń dáhùn àdúrà àwọn èèyàn.
But I will stand with you for you to know God will answer the prayers of people.
Ṣé mo padà pè yín pé ká ẹ wá gbé mi dè sí i? Ìbá wọn sọ̀rọ̀ títí Ṣùgbọ́n wọ́n tẹjú mọ́ wòlíì wọn.
I have not spoken to him till now. But he was steadfast with his prophets.
Èmi ni mi ò gbọ́ sí lẹ́nu o.
I'm the one that will not really hearken to him.
Ó sọ̀rọ̀ débi ó ń dádì ẹ jẹ́ kí n ṣe ibìkan kẹ́ ẹ máa gbé bẹ̀ nígbà tá a lọ sí kọ́nà kan níbí.
He told me, let me do something.
Ẹ̀rín ni mo fi rí sí wọn lọ́rùn.
That let me do something that you can be living there and I smile.
Látọjọ́ yẹn mi padà pè wọ́n mọ́.
And as from that since that day, I have not called him.
Wọ́n ṣe dúró ẹ lọ́jọ́ kò sà. Ṣùgbọ́n late comer ni ọ́.
Please go and sit down.
Bàbá ẹ fi sára committee program yìí ọ̀yá lọ́ba lẹ́yìn lọ́hùn bọ́kàn ṣe kìkìdá yẹn náà ni kí wọ́n náà máa so ṣọ́ọ̀ṣà mọ́rùn bọ́kàn ṣe kìkìdá yẹn náà ni ó yẹ kó lè ṣe fún mi àbí kó náà máa so ṣọ́ọ̀ṣà mọ́rùn kiri níbí. Bẹ́ẹ̀ ni.
Amen.
Ọlọ́run ti lò mí fún ó yẹ kó náà ṣiṣẹ́ f'Olúwa.
God has used me, he too should work for God.
Bó o bá kùnà láti dá wòlíì tí ẹ mọ̀, ìgbà máa lọ lórí ẹ, ọ̀tá kan máa wé sí
If you fail to locate your own prophet, your age will be fast spent.
Kì í ṣe pé ọ̀pọ̀lọpọ̀ yìí kì í lọ church.
A lot of people go to church,
But ẹ kan wòlíì tí a rán sí yín.
but you have not found your own prophet.
Ẹ ò ẹ gbé ìgbésẹ̀ tí ẹ fi lè mi ọwọ́ wòlíì tí a rán sí.
You have not taken that step that will make the hand of your prophet to be shaking towards you.
Ṣé ẹ rò pé Ọlọ́run dédé máa ń lo wòlíì fún àwọn èèyàn ni?
Do you think God just usually use prophets for people at random? No.
Tí ẹ bá gbé irú àwọn ìgbésẹ̀ wọ̀nyí,
If you do not take some certain steps, it will be difficult for you for you to see your own prophet.
ó máa ṣòro fún yín láti pé kẹ́ ẹ rí wòlíì. Báńkà ìlà kan sí àǹtí, yes.
Èmi bẹ̀ ọ́.
Mo bẹ̀ ọ́.
Kí a ṣe yàrá kékeré kan lára ògiri.
Jẹ́ kí a ṣe iṣẹ́ rí báyìí.
Can you see?
Bẹ́ẹ̀ wọ́n níṣòro.
And they also have their own problem.
Ẹnìkan tí wòlíì ṣe torí tiẹ̀ gbàwé àti àdúrà, ọpọlọ rẹ̀ ò pé kó sọ pé jẹ́ kí a ṣe yàrá kan fún ẹni tí ò mọ̀ rí ló dúró, ẹnìkan wà níbí.
There's someone here.
Ẹni tó máa fi tiẹ̀ lẹ̀,
The person that will leave his own and will help you in this year.
tó máa ràn ọ́ lọ́wọ́ lọ́dún yìí, tí àlá ògo rẹ̀ fi máa ṣẹ, tí o fi máa rìn jìnnà.
That your dream of And you will
Ó yá, lọ bọ́ sí lọ́wọ́.
And meet that person. Amen.
Ẹ jókòó.
Be seated.
Wọ́n ṣe ká kúrò lórí ẹ̀.
And they did it and let's move to the next one.
Wọ́n ṣe yàrá yẹn.
And they did that room.
Wọ́n fi wòlíì sí.
And they put the prophet.
Lẹ́yìn ẹ̀, oyún ló kù.
After that, It was pregnancy.
Obìnrin yẹn gan ò gbàgbọ́.
Even the woman did not believe.
Mo máa ń sọ lọ́pọ̀ ìgbà, ṣé o ti push Ọlọ́run síṣẹ́ rí?
And I used to say it, have you pushed God to work?
Ìbéèrè mi nìyẹn o.
That is my question.
Ṣé kí ni nǹkan tó ṣe tó fi ti Ọlọ́run tọ́lọ́run fi lè sọ pé mo fẹ́ dá ọ lóhùn?
What have you done that you made that pushed God for God to say, "I want to answer"?
Àgbọ̀n bá bọ́ sí ọwọ́ àwọn ará bí.
Instead, you will fall as a prey into those people.
Wọ́n á wá gbé ọrùn ẹ̀ lé pákó.
They will not put your own neck on that stick.
Bàbá Adéyẹmọ.
And they will be helping you to slice it.
Wọ́n á wá mọ̀ rẹ̀ báyìí. Wọ́n mọ̀ dúnbù rẹ̀ báyìí.
They will be slicing that neck.
Wọ́n á tún wọ̀ ọ́ tuntun tó wá gbọ́ ah ah brother Jimoh.
And after looking, they will say, "Ah, Brother Jimoh, this is death."
Ikú lélẹ́yìí. Wọ́n dẹ̀ mọ̀ kó fẹ́ gbọ́ o, ta ló fẹ́ ọ̀dà, ta ló fẹ́ kú bí kò náwó sókè?
Who wants to die should raise their hand.
Dáhùn. Bí mo ṣe dúró yìí, mo mọ̀ pọ́pọ̀lọpọ̀ yín gbà mí gbọ́ o.
As I'm standing, A lot of you believe me.
Mo dẹ̀ mọ̀.
And I know.
Kíkàrà dé pé ẹnìkan nínú yín.
And I should just call one person.
Ah, beauty, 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 beauty star.
Beauty, beauty.
Star.
Sir,
Ikú rèé.
this is death.
Ah, mo ṣe lálàá kìíní, mo tútù lá, mo tútù lá, mo mo dẹ̀ rí ikú níwájú yín.
The first dream, the second one. And I saw death in your front.
Ẹ sà, ẹ sà, ẹ jọ sà, kí ni kí n ṣe, kí ni kí n ṣe?
Begin to shake. What will I do?
Kí wọ́n á tó lọ, kí n tó pa fóònù.
And I will now switch off my phone.
Ẹ pè mí padà, ẹ jẹ́ n tó sáré gbàdúrà díẹ̀.
Call me, let me pray again.
Kí n tó gbàdúrà. Kí ni tó wá tó bí 30 minutes.
Let me pray. And after 30 minutes, call me back.
Ẹ pè mí padà. Bóyá mo kàn ń gbádùn.
Maybe I'm just enjoying myself.
Jé nígbà mo rí i pé nọ́mbà rẹ̀ tó rìn kì í tó sọ pé jé jé jé.
And when I see the phone and I'm saying, "Jesus' name we pray."
Agbàdúrà o.
Ah, we pray.
Wọ́n ti pín ẹran yín.
And they have shared your meat.
Ẹ rí i pé níbi oṣù 2 sẹ́yìn, ẹ bẹ̀rẹ̀ sí ń lá àwọn àlá ikú kan.
If you notice 2 months ago, you've been dreaming death.
Tá a bá múra sí yẹn, ẹ kú o.
If you are not prepared, you will die.
But a bẹ àwọn ayé fún yín.
But we will beg the world for you.
Ẹ tún pé mo ń gbọ́ nǹkan létí mi.
I'm hearing one voice in my ear.
Ṣé àpé mo ti tún dẹ́rù díẹ̀ bá?
You see, I've already put fear in that person.
Bí ọ̀rẹ́ mi kan tọ̀hún. A wà lórí òkè kan.
Just like one of my friends. We were on one mountain and our ground was full.
Ilẹ̀ wa kún. Bí fóònù bọ̀dá ṣe ring nìyẹn.
And his phone rang.
Wọ́n ní ẹ pè mí padà.
And he said, "Call me back."
À ń yanjú àwọn nǹkan kan lọ́wọ́.
We are settling some things.
Meanwhile, mọ̀mọ́ tó kàtà jẹ́ ní bọ̀dá fi yanjú nǹkan lọ́wọ́.
And if you know, it was one of those women that took pepper that she was already taken care of.
Ọlọ́run kó Ọlọ́run kó dáríjì.
May God help him.
Ọlọ́run kó dáríjì.
And may God forgive.
Ẹ rí bí mo ṣe ṣe. Ẹ bó mo ṣe ṣe. Ẹ tí ẹ tẹjú mọ́ mi rárá.
How did I do it? You understand?
Ọlọ́run kó Ọlọ́run kó dá. Kí n tún sọ pé pè mí padà.
And I said, "Call me back."
Kí n ti wá lọ mú àwọn afọ́jú, àwọn tí ò tí bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa. Sọ pé gbọ́, kì í ṣe lájọ ń gbàdúrà, kí lolúwa sọ?
I now look for people that are blind in the spirit and ask them.
Kẹ́yìn náà sọ Gúdà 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 gúdẹ̀s.
And he too will start, "Gooda, gooda, Gúdà, gúdà, And that is also speaking in tongues.
Gúdà gúdà gúdẹ̀s. Ìfèdèfọ̀ náà nìyẹn o. Ẹ̀sìmà, ikú ńlá ló wà wájú yín.
Sir.
Ah, àwọn àjẹ́ ti pín ilé ọmọ yín o.
Ah, the witches have shared your womb.
Ẹ̀sà wàá ti fẹ́ mọ́ ọ̀tọ̀ sára.
You want to wee.
A ti gbàdúrà, tẹ bá lè ṣe.
We have prayed the ones we can do.
Tẹ bá lè ṣe ni.
If you can do it.
Kí lẹ ní tó dáa jù lọ́wọ́ yín?
What do you have that is very good?
Olúwa lòun fẹ́ gbà lọ́wọ́ yín láàrin ọjọ́ 7.
God says He wants to take it from you within 7 days.
Torí àwọn tó ń lọ ṣe nǹkan burúkú nípa yín retí ikú fún yín o.
Because the people that have gone to do evil work against you are waiting for your death.
Ta ló mọ Ṣé ò ní fi ilẹ̀?
If it is you, won't you release it?
Ẹ dáhùn.
You will release it.
Wàá fi ilẹ̀.
You will release it.
Wàá kàn dẹ̀ ṣe lásán, kò dẹ̀ ní sí ìyanu tó mọ̀ tẹ̀lé.
And you just do it in vain and nothing will happen.
Nítorí pé o ò dá wòlíì rẹ mọ̀.
Because you have not located the prophet.
Torí pé o ò fẹ́ ṣe fúnra ẹ̀.
And you do not want to do it yourself.
Ó jẹ́ kó o pẹ́ lóko ẹrú.
That's why you have stayed long, you have tarried in the field of slavery.
Àwọn ìgbésẹ̀ tí mo sọ fún yín, tẹ́ bá lè gbé, yóò dára fún yín.
All the steps, if you can take them, it will be well.
Fìyẹn lẹ̀, jẹ́ ká lọ sí nọ́mbà kílókù. Nọ́mbà 4 àbí? Ó dá áńgẹ́lì tí a rán sí mọ̀.
He knew the angel that was sent to him.
Wòlíì máa ń ṣe ìpààrọ̀ orúkọ ènìyàn.
At times, even the prophets will change with the name of someone.
Áńgẹ́lì dúró níwájú Jacob bíi wòlíì tí a rán sí.
And the angel stood in the presence of Jacob like the
But Jacob mọ̀ pé wòlíì tí a rán sí mi lélẹ́yìí.
And Jacob knew this is the prophet that has been sent.
Ó dẹ̀ ṣiṣẹ́ ìyanu nípa fún.
And he worked the signs and wonders in One person is here today.
Ẹnìkan kan wà níbí lónìí. Ọ̀nà tó ní òkìkí nínú.
That path that has glory That change will come to your name.
Tí àyípadà fi máa dé borúkọ rẹ. Olúwa máa la ọ̀nà agbára yẹn fún ẹ.
God will create that path. Amen.
Ẹ lọ wò yẹn ní Genesis chapter 32.
Open your Bibles to Genesis chapter 32,
Mọ́ Genesis 32 verse 24 to 27.
24 to 27.
Wàá rí nǹkan tó máa ṣẹlẹ̀ ńbẹ̀.
You will see what happened.
Number 5.
Number 5.
Ó gbọ́ràn.
He
Gbọ́ràn sí wòlíì rẹ lẹ́nu.
Obey your prophet.
Tí o bá gbọ́ràn, dandan ni kọ́nà ṣí.
If you hearken, it is a must for the doors to be opened.
Àìgbọ́ràn yín ló ń kó bá ọ̀pọ̀lọpọ̀ yín.
It is disobedience that has implicated a lot of us.
Eléyìí jẹ́ kí n sọ̀rọ̀ kan bìkan tí ò yẹ kí n sọ̀rọ̀ dé lónìí.
And this will make me to say something that I'm not supposed to say today.
But níbi tí ẹ wà yìí ni o.
But right now, where you are, right here,
Níbí gangan. Àwọn ọ̀rẹ́ mi gbogbo mọ bàbá yìí.
And some of my friends know this man.
Ṣẹ́ẹ̀rí kò síbi tí mi ò lè dé nítorí ọ̀rọ̀ ẹ̀.
There's nowhere I cannot get to because of his case.
But ó ṣe nǹkan kan tó dùn mí.
And he did one thing that pained me.
Nítorí pé ó ní ṣọ́ọ̀ṣì tó ń lọ sí.
Because he has a church he used to worship.
A gbàdúrà fún tán.
And we prayed for him.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run mẹ́ta dẹ̀ rí the same vision sí.
And three prophets saw the same vision to him.
Wọ́n ní kó ṣe báyìí fún ìpè mi.
That he should do something for my calling.
Mo wá ní, ọ̀gá, ẹ̀ bá ti má sọ eléyìí fún bọ́ ọ̀gá yìí.
And I said, "You not have told this man this thing."
Mo ní ibi tó like mi dé ni pé kó ṣá tó bá ní problem kémi máa gbàdúrà fún.
The extent of his likeness to me is for me to just be praying for him.
Mo ní ó máa rò pé ebi ń pa mí ni.
He will feel I am hungry.
Bọ́n ṣe sọ fún báyìí.
And after they told him,
Ó ní wọ́n máa dáhùn dúró níbi iṣẹ́ ní ṣọ́ọ̀ṣì òun.
he said they will stop him in his church.
Ó ló ṣòro díẹ̀ fún un.
That is a bit difficult.
Kí náà ní kó ṣe?
What was he asked to do?
Wọ́n ní ẹ̀mí Olúwa sọ fún wọn pé kó san ìdá mẹ́wàá iṣẹ́ rẹ̀ fún mi fún oṣù 6.
That the Spirit of God told them to tell him to pay his tithe for 6 months to him.
Mo ní ohun tẹ́ ẹ sọ fún yóò dáa.
And I said, "What you told him is not good."
Wọ́n ní ẹ̀sà.
And they said, "Sir."
Wọ́n ní mo dẹ̀ máa rí nǹkan tó máa ṣẹlẹ̀ sókùnrin
And he said, "And you will see what will happen to this man."
Ǹjẹ́ believe pé bàbá yẹn ò ṣe?
Do you know this man did not do it?
Wọ́n ní ìkejì.
And secondly,
Wọ́n ní kó máa rìnrìn àjò kan.
that he should not embark on a particular journey.
Torí pé wọ́n ti bá fi towó ṣáájú.
Because they have already helped him to use money to go ahead.
Kò wá ṣe yòókù mọ́.
And he did not do the rest.
Ṣe rí gbà tó débí?
And when he got here, I did not recognize him.
Mi ò dá mọ̀ mọ́. Mo wo báyìí, mo dẹ̀ ń sọkún.
I was looking at him and I was weeping.
Níbí ni.
Right here.
Mo wo báyìí, odidi oṣù 3 ó lọ, mi ò gbúròó ẹ̀.
For 3 months, he disappeared. I did not hear from him.
Ìṣòro yẹn ti wá dé.
But that problem had come.
Àwọn tó ń fi joyè pásọ̀ ní ṣọ́ọ̀ṣì, wọ́n ti fi lẹ̀ o.
Those that made him to be, that gave him title, they left him.
Mo rí báyìí.
I saw him and I was crying.
Mo wá lọ ń sọkún. Mo ní, Olúwa, áńgẹ́lì mi kan lélẹ́yìí.
And I said, "Lord, this is one of my angels."
Olúwa ní kì í ṣe áńgẹ́lì rẹ.
And he said, God said, "No, this is not your angel."
Ó kàn fi ọ́ bojú ni.
He only used you as cover.
Mo ní, Olúwa, bá mi yí ikú lórí ẹ̀.
And I said, "God, please remove this death from him."
Olúwa pé tí n bá gba àwẹ̀ 40 ọdún, òun ò lè gbọ́ torí pé ó ti kọjá.
And God replied that if you pray even for 7 to 40 days, I will not hear because it has passed.
Ọ̀gá yìí fẹ́ràn mi débi pé.
And this man loves me so much that, but
Ṣùgbọ́n torí pé gbọ́ràn.
because he was disobedient,
Ìjọ tó kú,
the day he died,
ìyàwó ẹ̀ gan sọ fún mi pé, "Prophet,
his wife told me, 'Prophet,
ọkọ mi ló para ẹ̀, ẹ̀ jọ́ lójú.'
My husband killed himself because you were not worth anything to him.
Mo nítorí pé mi kì í fèdè fọ̀ ọ́ fún.
Because I do not speak in tongues for him.
Mi kì í, tí ó bá ní problem, màá ti yagbó lọ fún.
If I have problem, I would have gone into the bush for him.
Ó mọ̀ mí bí wòlíì tólúwa ń lò fún.
He knew me as a prophet that God used for him.
Ṣùgbọ́n kò ready láti mú èso bá ìpè tèmi náà.
But he was not ready to give fruits to my own calling.
Kò bá má nídìí kó máa wá pásítọ̀ kiri.
It would not have been necessary for him to be looking for pastor.
Ó ti bá àwọn wòlíì kan pàdé, àìfẹ́ ṣe ni ò jẹ́ kí ayé rẹ̀ ó lóso lọ́dọ̀ wọn.
He had come in contact with some other prophets, but he was not willing to do for God, and that was why he fell.
Mo fẹ́ kó di nǹkan méje tí mò ń sọ yìí mú.
I want you to hold these seven things I'm telling you.
Number 5 ni pé ó gbọ́ràn.
The fifth one is for you to obey.
Second Kings chapter 4 verse 3, tẹ́ bá lọ ka ẹ̀ rí mbẹ́.
Second Kings chapter 4. If you open it, you will see.
Number 6.
The sixth one, he concluded.
Ó pinnu. Ó ṣe ìpinnu ńlá nínú ọkàn ẹ̀.
And he decided in his heart that as I am going,
Bí mo ti ń lọ yìí, mò ń fẹ́ lọ bá wòlíì mi pàdé.
I want to come in contact with my prophet.
Ǹjẹ́ ìwọ nípinnu níbi tó wà yẹn?
Do you have that decision?
Pé mo fẹ́ rí Olúwa lónìí.
I want to see God today.
Tí ẹ bá lọ wo bẹ̀ yẹn, Mark chapter 5 verse 25 to 28.
If you read that verse, Mark chapter 5,
Obìnrin kan wà bẹ́ẹ̀, ó pinnu, onísun ẹ̀jẹ̀ fún odidi ọdún 12.
woman that was there, that was with the issue of blood for 12 years.
Tí bá lè fọwọ́ kan ìṣẹ́tí aṣọ
Said, "If I can touch the hem of his garment, that this blood That he made that decision.
èso ẹ̀jẹ̀ mi yóò gbẹ. Ó pinnu nínú ọkàn rẹ̀. Ẹ má gbàgbé o.
Do not forget.
Ó ti ná ohun gbogbo tó ní tán.
She had spent all she had.
Number 7.
Seventh one.
Ó tẹjú mọ́ wòlíì yẹn.
And she was steadfast with her prophet.
Ó dẹ̀ ronú pìwàdà.
And she repented.
Ó wù mí kẹ́ ẹ ronú pìwàdà lónìí.
I wish for us all to repent today.
Ẹ jẹ́ ká ka ibi àkọ́kọ́ náà.
Let us read the first.
Luke chapter 19. Mo ti parí nìyẹn o.
I've finished.
Nǹkan kékeré tó Olúwa fi rán mi sí nìyẹn o.
Exactly what God has sent me to do.
Bọ̀ mo mọ̀ pé ẹ̀yin kan ti rí kékeré dì mú.
But I know some of you have picked one or two things.
Irú ọjọ́ báyìí, ó máa ń ran àwọn èèyàn lọ́wọ́.
Just like a day like this. It used to help people.
Luke chapter 19 verse 3 and 4.
Luke 19, 3 and 4.
Kí ló wí? Ẹ́ ó fẹ́ láti rí ẹni tí ṣé wọn náà fẹ́ láti rí Jésù lónìí?
And he sought to see Jesus, who he was.
Ọ̀pọ̀lọpọ̀ yín retí ìyanu láì fẹ́ rí olùgbàlà.
Some people are expecting miracles, but they are not ready to sought God.
Ẹ ṣetán láti rí láti mẹni tí Jésù ń ṣe.
They are not ready to know whose God is.
Bẹ́ẹ̀ kò sí ìyanu lọ́dọ̀ ẹlòmíràn bí kò ṣe nípasẹ̀ Kristi.
And there's no miracle with any man unless through Jesus Christ.
Ó láti mọ ẹni tí Kristi ń ṣe.
And he sought to know who Jesus is.
Kò sì lè rí i.
Ẹ máa wo, ó máa ná èèyàn ní àwọn ìdíyelé kan
And it will really cost some people of some kind of things before you can receive.
kó o tó lè rí gbà. Ẹ wo àǹtí tí ọ̀rẹ́ rẹ̀ kan rí àkóbá.
See the one that her friend saw implication.
Ó dọ̀bálẹ̀ fódìdí 30 minutes.
And she lied down for good 30 minutes.
Ó kọ orin kan.
She was singing just one song.
Ìwọ́n kàn fẹ́ ṣàìdé rí gbà láì ṣe kankan.
You just want to receive without paying the price.
Rárá o.
No.
Wọ́n ní ó fẹ́ láti rí ṣùgbọ́n kò rí.
And they sought to see but did not see.
Nítorí ọ̀pọ̀ ènìyàn.
Nítorí ọ̀pọ̀ ènìyàn tó wà ńbẹ̀.
Àti nítorí tí ó ṣe ènìyàn púpọ̀.
Ṣé ẹ rí i pé èrò pọ̀ sí i báyìí?
Can see people are plenty here.
Kí wá ní nǹkan tí wọ́n lè ṣe báyìí tó fi lè rí Kristi nínú ayé wa?
What is that thing you can do different from others that will make you see God?
Ìbéèrè mi nìyẹn.
That is my question.
Kí ló wọ́n ní ṣé ẹ mọ̀ pé ẹ pọ̀ bí báyìí?
Do you know that we are much here today?
Kí ni nǹkan tí wọ́n lè ṣe tí wọ́n náà fi lè rí Jésù nínú ayé wa?
What is that thing you can do differently that will make you to see Jesus Christ?
Ṣé gbogbo èèyàn tó rò pé ó máa text mi ni mo máa ń dá lóhùn?
Do you think it's everyone that sends me text message that I reply?
Ìbéèrè kan nìyẹn o.
That is another question.
But ìgbà tí mo rí message ẹ ní ẹ̀mí á sòótọ́ fún ẹ.
I saw that person's message.
Ìgbà mo rí message ẹ, mo mọ̀ pé tó bá ní problem,
When I saw his message, I know if he sees problem, I would also find problem.
èmi náà máa ní problem. Bí mo ṣe send, ṣe é pé sáàmù yẹn nìkan ló mú láradá?
Do you think it's only that psalm that made that child whole?
Èmi fún ara mi pé Olúwa, pé Olúwa, tọmọkùnrin bá ní problem lórí ọmọ yìí, number one, iṣẹ́ rẹ̀ máa dúró. Olúwa, ǹjẹ́ o fẹ́ kí iṣẹ́ rẹ̀ kó dúró?
I also called unto God that God, if this person requires problem, I also have also seen problem and your work will be stopped.
Ẹ máa wá wo nǹkan tẹ́ni ṣe ò torí pé kó lè rí Jésù ní tiẹ̀.
See what this person did so he too can see his own Jesus.
Bá mi kà díẹ̀ sí. Yes.
Ó sì súré síwájú.
Ó sá eré.
And he ran.
Ó borí igi síkámọ́rè kan.
Ṣe rí báyìí? Ṣe rí bí?
And he climbed.
Kò rò pé kò má jábọ́.
He did not even consider that he can fall.
Ẹ́ ìjọ wo gan ẹ mẹ́ni tó ń sọ yìí ni olówó ni.
This person we are talking about is a rich man.
Ẹni tó máa ń gbowó ipá mà ni.
He used to collect tax.
Ibi tí ìyanu máa ń wà, ibi téèyàn kì í kà sí ni.
Where miracles abound.
Wọ́n ní ó gun igi síkámórè lọ.
And the things that even one will not even be in spirit with.
Kí ó bàa lè rí i. Nítorí tí yóò kọjá lọ ní ìhà ibẹ̀. Nígbà tí Jésù sì dé ibẹ̀, ó gbé ojú sókè.
Ẹ̀ka. Nígbà tí Jésù débẹ̀, ó gbójú sókè.
Ó sì rí i.
Ó rí.
Ó sì wí fún un pé, Sákéù, yára.
Ó wí fún pé, Sákéù, Ṣé ta ló sọ orúkọ rẹ̀ fún Jésù?
Who told Jesus his name?
Ìgbésẹ̀ tó gbé ló jẹ́ kí wòlíì rẹ̀ rí lọ́jọ́ yẹn.
It was that step that he took that made his prophet to see.
Irú ìgbésẹ̀ wo ni wọ́n náà lè gbé lónìí tó lè kó rí wòlíì tiẹ̀?
What kind of step would you take today that will make even God to
Mo ń kọ́ yín lónìí pé kí ẹ ronú pìwàdà.
I am teaching you to think, to
Kí iṣẹ́ ìyanu náà lè ṣẹlẹ̀ ní ayé.
so that that good miracle and signs can happen in your life.
Kí ẹ̀yin náà bá lè máa rí ọ̀nà àbáyọ.
So that you also can find solution to your problem.
Níparí, ó ronú pìwàdà.
And in conclusion, he repented.
Verse number 8. Yes.
8.
Sákéù sì dìde.
Sákéù wá dìde.
Ó sì wí fún Olúwa pé,
Ara àwọn nǹkan tó ń di lọ́wọ́ tí ò jẹ́ ó rí Jésù,
Part of the things that was hindering him from seeing that will not make him to see prophet.
tí ò jẹ́ ó rí wòlíì lélẹ́yìí.
Ó sì wí fún Olúwa pé, wò ó, Olúwa, àbọ̀ ohun ìní mi, àbọ̀ ohun ìní mi ni mo fi fún tálákà.
Wo Olúwa, Àbọ̀ ohun ìní tí mo ní lónìí lónìí, mo máa fi fún tálíkà.
Half I give to the poor.
Ṣe rí ṣe túra àwọn ìgbésẹ̀ mi?
Are you seeing some He climbed that tree for him to see God.
Ó gun orí igi lọ torí kó lè rí Olúwa. Kò wó pé kó má jábọ́.
He did not consider that he can fall.
Kò ronú pé kó má kú.
He did not consider he can lose his life.
Ọ̀pọ̀lọpọ̀ yín ò ṣetán láti sin Jésù.
So many of you are not ready to serve God because you don't want to die.
nítorí pé ẹ fẹ́ kú. Ọ̀pọ̀lọpọ̀ yín ò ready láti ṣe fÓlúwa àfi tán bá fi ipá tán bá fi mú yín.
So many are not ready to work for God unless you are forced to do it.
Ọ̀pọ̀lọpọ̀ yín wà níbí látọjọ́ tá a ti mọ̀ yín níbi bíi ẹ gbóyìnbó ju àǹtí lọ.
So That have been here since the day we knew you and you can speak English better than me.
Ọ̀pọ̀lọpọ̀ yín gbóyìnbó ju ọ bàbá yìí lọ.
Some even hear English better than our daddy.
Condition lẹ fọlọ́run lé pé Olúwa, ó dìgbà tó bá ra mọ́tò ńlá fún mi.
But you have put God under condition until you do this for me.
Ìjọ yẹn ni màá bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ fún ọ.
That is the day I will begin to work for you.
Èèyàn ló lè tán, ò lè tán Ọlọ́run.
You can only deceive man, you cannot deceive God.
Ẹ kà bẹ̀yẹn tán.
Read that part.
Bí mo bá sì fi ẹ̀sùn èké gba ohunkóhun lọ́wọ́
Tó bá wá jẹ́ pé mo ti fi ọ̀nà irọ́ gba nǹkankan lọ́wọ́ ènìyàn,
And if I take anything from anyone by force,
mo san án padà ní ìlọ́po mẹ́rin.
Màá wá dá padà fún ọ ní lọ́pọ̀ mẹ́rin.
I restore four folds.
Ìrònúpìwàdà ńlá.
That is that sign of repentance.
Ẹ̀yin náà yí padà lónìí.
You also change today so that good impact can happen in your life.
Kí ìgbà rere bá lè wọnú ayé. Kí ẹ bá lè jèrè wòlíì.
So you can also reap of the prophet.
Ta ni wòlíì tí mò ń sọ nípa?
Who is the prophet we are talking about?
Òun náà ni Jésù.
And he is Jesus.
Ó rọ Ọlọ́run láti pé kó dá gbogbo wa yìí lóhùn.
And it is very convenient for God to answer everyone here.
Ṣùgbọ́n a ò ṣetán láti yọ̀ǹda ayé wa.
We are not ready to release our life back to Him.
Ẹ dìde dúró.
Let's be on our feet and let us pray.
Ẹ jẹ́ ká gbàdúrà. A fẹ́ máa lọ sí tiwa.
We want to go.
Bí ẹsẹ̀ méjì méjì ni o, two step báyìí síwájú.
Just take two steps forward.
Má jẹ́ ojú bẹ́ẹ̀.
Do not go more than two.
Nawọ́ ẹ̀ méjèèjì sókè.
Lift up your two hands.
Sórí tí n bá pe àdúrà bíi gentle boy fún ẹ.
If I'm calling prayer like a gentleman to you, pray like someone who is not gentle.
Tàbí ẹni tí ò gentle o. Olúwa, ṣàánú fún mi lónìí.
Lord, have mercy on me.
Ohun tó ń dí mi lọ́wọ́ tí ò jẹ́ n rí ìyanu.
All that is hindering me from experiencing miracles.
Olúwa, gbà kúrò lọ́wọ́ mi.
Lord, take it away from my life.
Nàwọ́ yẹn méjèèjì sókè.
Stretch forth your
Olúwa, ṣàánú fún mi.
Say, Lord, have mercy on me.
Ohun tó ń dí mi lọ́wọ́ tí ò jẹ́ n rí ìyanu.
All that is blocking me that will not make me find
Olúwa, gbà kúrò lọ́wọ́ mi. Ó yá, àdúrà náà. Jésù Olúwa wa.
Amen.
Mo mọ̀ pé inú ti bí yín.
I know you are angry.
Ẹ gbàdúrà yẹn.
You are not praying that prayer.
Mo ń sọ náà, mo ní inú ti ń bí àwọn èèyàn.
And I said it that people are angry.
Bẹ́ẹ̀ mi ò fẹ́ kẹ́ ẹ ṣìnà ni.
And I do not want you to miss it.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, dìde nínú agbára ẹ̀.
Lord, arise in your power.
Ta ló ti ga
Who has gotten up
tí ó ń sọ òkò mọ́ dìde sí mi?
and is throwing evil stones at my own promotion?
Olúwa, fà á lulẹ̀.
Lord, bring that person down.
Ìbínú ni kó fi gbàdúrà yẹn.
Pray it with anger.
Ó máa gbà fún ẹ̀yin mẹ́sàn-án kan.
And it will work for some people that are within now and 2 months.
Láàárín òní sí oṣù 2. Ẹ nawọ́ yẹn méjèèjì sókè.
Lift up that two hands.
Olúwa, ta ló ti ga
Lord, who is that person that has progressed?
tó ń sọ òkúta mọ́ dìde?
Throwing stone of me not to arise.
Tó ń sọ òkò mọ́ dìde sí mi.
Is throwing stones.
Olúwa, fà á lulẹ̀.
Lord, bring that person down.
Ó yá, àdúrà náà.
Jesus' name.
O ò dẹ̀ múra sádùúrà yìí tó.
You are not praying with You are not praying with zeal.
O ò gba àdúrà yìí tó. O ò gbàdúrà yẹn tó.
You are not praying with zeal.
O ò gbàdúrà yẹn tó.
You are not praying with zeal.
O ò gbàdúrà yẹn tó.
You are not praying with zeal.
O ò gbàdúrà yẹn tó.
You are not praying with zeal.
O ò gbàdúrà yẹn tó. Ọlọ́run wa, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ṣé ìbínú yẹn náà ni ò jẹ́ kó o tí wàá dùn àyẹn gbà?
Is it that anger that is not making you to pray?
Mi ò tiẹ̀ gbáriwo yín.
I cannot hear your shouts.
Ìbá dáa kó gbàdúrà kó má bàa padà lọ gbàdúrà.
It is fair for you to pray now so you will not continue to pray.
Olúwa, ta ló ti ga
Lord, who is that person that has gone up
tó ti gòkè ní Lagos State,
and has gone to that high place in Lagos and has gone top in the federal level?
tó ti gòkè ní federal? Ta ló ti bí ọmọ nílé bàbá mi
Who is that person that has given birth in the place of my
tó ń sọ òkò pé mi ò ní ní ọkọ?
And they saying that I will not get married.
Àdúrà yẹn tí ò yé ọ nìyẹn o.
That is a prayer you do not understand.
Ta ló ti ń gbaṣẹ́ gidi
Who is that person that has taken good contract in my father's house
nílé bàbá mi tó ń sọ òkò pé mi ò ní ríṣẹ́ gbà?
Throwing stone that I will not get job.
Contractor wo ló ti dìde Mi ò mọ títí ẹ nínú àwọn àdúrà yìí.
Who is that contractor?
Ẹ jọ, ẹ nawọ́ yín méjèèjì sókè.
Lift up your two hands.
Olúwa, ta ló ti ga?
Who is that person that has
Níbi tí a ti bí mi.
Where I was born.
Níbi tí mo ti ń ṣiṣẹ́.
Where I am working.
Tó ń sọ òkò má dìde.
And is throwing that stone for me not to arise.
Tó ń sọ sínú ayé mi.
That is throwing it in
Olúwa, jábọ́.
That person
Ó yá, àdúrà náà. Bá Ọlọ́run sọ̀rọ̀ yẹn o. Gba àdúrà yẹn dáadáa o. Ta ló ti ga níbi tí a ti bí mi?
Who is that person that has gone to the top?
Tí ó sọ òkò má dìde sí mi.
And is throwing evil stone for me not to rise.
Tó ń sọ òkò má ga sí mi.
That is throwing evil stone of backwardness in my life.
Olúwa, bá ń jábọ́ lónìí.
Let that person fall for my sake.
Ọba ọ̀run, bá mi jábọ́.
The King of glory, let that person fall for my The Lord of lords, let that person fall for my sake.
Olúwa àwọn olúwa, bá ń jábọ́. Ọba áńgẹ́lì àti èèyàn, bá ń jábọ́.
The God of the angels, let that person fall for my sake.
Olúwa Ọlọ́run bàbá mi, ẹ bá ń jábọ́.
The God of my father.
Fún àdúrà Jésù Olúwa wa.
Amen.
Wàá rí ẹ̀yin tẹ́ni àdúrà yẹn ti ń gbà.
Those that have that prayer point are already praying it.
Ó dáa kéèyàn má dìde
It is fair for one not to stand and for you to stand and you are brought down.
ju pé kó dìde kan já ọ bọ́. Olúwa, ta ló ti jẹ́ èèyàn?
Who is that person that has become someone important?
Ta ló ti láyọ̀ lórí ọmọ tó ní mi ò ní tó ń sọ òkò má láyọ̀ sí mi?
Who is that person that has joy over his own children?
Àdúrà yẹn ni mo ń ṣéǹjì sí ẹ.
And is throwing evil stone?
Àdúrà yẹn ni mò ń yí fún ẹ yẹn o.
I am changing that prayer for you to understand.
Ẹ̀hún tẹ́mi mọ́ ní kí n pèsè ni mò ń pè yẹn.
And it's what the Holy Spirit is asking me to give you.
Ta ló ti kọ́ ilé?
Who is that person that has built Who is that person that has done marriage?
Ta ló ti ṣe ìgbéyàwó? Ta ló ti bí ọmọ gidi?
Who is that person that has given birth to good children?
Ta ló ti ní connection tó lágbára?
Who is that person that has that big connection?
Tó ń sọ òkò má dìde sí mi.
And is throwing stone of
Ẹ na ọwọ́ yín yẹn méjèèjì sókè.
Lift up your hand and look at me.
Ṣó wò mí dáadáa o. Ṣó o rí bọ́wọ́ yẹn ṣe wà lókè yẹn?
You see the way that
Tó bá ti di bí Olúwa jábọ́.
When it gets to the place, the person You'll be describing it.
Wà ní Olúwa jábọ́. Olúwa jábọ́.
You'll be describing it.
Pẹ̀lú ìkara ni o.
Person come down.
Olúwa, ta ló ti gòkè?
Lord, who is that person that has gone Who is that person that has
Ta ló ti ní ayọ̀? Tó ń sọ òkò má dìde.
Destroy stone into my life?
Tó ń sọ sí ayé mi. Olúwa, jábọ́.
That person.
Ó yá, àdúrà náà. Olúwa, bá ń jábọ́.
Lord, let that person fall.
Olúwa, bá ń jábọ́.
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 Let them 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 fall.
Fún àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Wá nawọ́ ẹ̀ sí mi.
You will now stretch your hands to me.
Bá nígbà kan sí.
And one more time.
Ìpè yìí gbè mí níjà.
This calling fight for me.
Lára àwọn tó ti ga tó ń sọ òkò mọ́ ga sí mi.
Over those that have gotten to the top and are throwing the stones for me to arise under this covenant that I have come to.
Májẹ̀mú ìpè tí mo tọ̀ wáyé. Ẹ bá tó ran ọmọ mi lọ́wọ́ kọ́mọ́ bá ẹ bá ń pàtẹ́wọ́ tí Jésù nú ayé ọ̀tíráì kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ náà ni yọ́ mọ yí mọ́ra díẹ̀díẹ̀ yọ́ mọ ẹ́. Ó ti gbìyànjú, ó ti gbìyànjú, àbí ọ̀tíráì ni bẹ́ẹ̀ bá tẹ̀ ní kọ̀ tíráì tí n bá gbọ́ díẹ̀ lára ilé ìtàn sọ yìí, ah, màá falẹ̀ ya èmi gà wá mọ̀ kẹ̀hùn eléyìí tí bọ̀dá mi máa tó ń ṣe bí ẹni gbóyìnbó jù mí lọ ìgbà ń lọ mọ̀ pé tọ́ọ̀gì ni mí kí n gbọ́ díẹ̀ díẹ̀ bó ṣe bọ́ àti ẹ̀ṣẹ̀ ọ̀rá ń sọ bí gbèyàn ń fàgbàdo gbígbẹ mu gàrí yẹn. Ooo, ẹ nawọ́ yín méjèèjì sí mi.
Lift up your two hands.
Ẹ nà sí mi ni mo pè é o.
Stretch it to me.
Ẹ pariwo.
Shout.
Májẹ̀mú ìpè yìí o.
Covenant of this calling.
Ó yá, jà fún mi náà.
Fight for me.
Ta ló ti ga?
Who has been lifted up?
Tó ń sọ òkò má ga lù mí.
Throwing stone of demotion.
Tó ń sọ òkò má dìde lù mí.
Throwing stone of demotion on me.
Májẹ̀mú ìpè yìí o.
Covenant of this calling.
Ó yá, jábọ́.
Pull him down.
Ó yá, dùá.
Prayer.
Ọ̀yá ya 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 ya. Ọ̀yá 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 ọ̀yá.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Bí o ti wí yẹn, ó dẹ̀ máa rí bẹ́ẹ̀.
Amen.
Sórí eléyìí.
This one,
Àwọn ọfà kan máa jáde mbẹ̀.
Some arrows will come out.
Tó bá jáde, tó bá fara kó, ó léwu.
And when those arrows come out and you fall victim, it's dangerous for you.
Ẹ̀mí adánilóró tó gbé sí mi lára.
The spirit that wounded that has been kept in my body.
Ẹ̀mí adánilóró tí a gbé sí ayé mi lára.
Every wicked spirit Has been kept in my life.
Tó fi ògo dá mi lóró.
Is tormenting me with my You be shaking your body.
Wàá máa mi ara yẹn báyìí. Ó yá, jáde lára mi.
Jump out of my body.
Wàá máa yan lọ báyìí.
You be doing like this.
Wàá máa yan padà.
Doing like this.
Bórí pẹpẹ bá tutù.
And even if the altar is You can stretch to the altar.
Lọ sórí pẹpẹ. Ìjọ máa yàn síbi púpọ̀. Ọ̀rẹ́ mi Adéyẹmọ wà mí. Torí ibi tá a lọ sí ìjìnà má yàn síbi. Tó wá gẹ́ pẹ́ tí bá dẹ̀ ní ó yàn sápá bí àwọn kwaya mi dẹ̀ pọ̀ mbẹ́ o. Àwọn ọmọ mi wà mbẹ́, ẹnjìníà mi wà mbẹ́. Ẹ wà á kó yan sínú náà ẹ̀mí mímọ́. Ẹ porúkọ Jésù.
Call the name of Jesus.
Ẹ̀mí adánilóró.
Spirit, wicked spirit.
Tí a gbé sínú ayé mi.
Been put in my body.
Ó yá, jáde. Jáde. Ó yá wá. Ọ̀yà ya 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 ya. Ìwọ ẹ̀mí adánilóró. Jáde lára mi. Lórúkọ Jésù. Dúwàdúwà Jésù Olúwa wa.
Amen.
Torí pé time ti ń lọ ni o.
Because the time is fast.
Ó mọ̀ pé ẹ̀mí àgàn, pé ẹ̀mí adánilóró ni.
You don't know that the spirit of barrenness is a wicked spirit.
Ó mọ̀ pé ẹ̀mí àìsàn, ẹ̀mí adánilóró ni.
Spirit of sickness is a wicked spirit.
Ṣé torí pé a kì í fi àdúrà ríran sí yín púpọ̀?
Is it because we don't see vision to you through
Àwọn tó sọ testimony yẹn, ìran mélòó náà sọ fún ẹ pa àrí sí wọn?
Those who gave testimony, how many visions did they tell you?
Wọ́n ní a sọ fún ọ pé kán gba àdúrà.
Where they only ask you, tell you that we ask them to Lift up your two hands.
Ẹ gbé ọwọ́ yín méjèèjì sókè. Ọlọ́run àwọn wòlíì.
God of prophets, Liberate my life.
Ó yá, kọjá lára mi. Ẹ̀mí adánilóró.
Every wicked spirit.
Ẹ̀mí adánilóró.
Every wicked spirit.
Ẹ̀mí adánilóró.
Wicked spirit.
Tí ayé rán sí mi.
That the enemy of
Tí wọ́n fi ń dá ìgbéyàwó mi lóró.
Have been tormenting my marriage.
Tí wọ́n fi ń dá ògo mi lóró.
Is tormenting my glory.
Tí wọ́n fi ń dá ọmọ mi lóró.
Tormenting my children.
Ó yá, jáde. Ó yá, àdúrà. Jésù Olúwa wa.
Amen.
Ó kù ìgbà kan.
One more time.
But ó máa wù mí kó ní àfojúsùn
It will please me if you are focused
lórí ibi tí ẹ̀mí yẹn ti ń dá ọ lóró.
Concerning the center of concentration of that wicked.
Na ọwọ́ yẹn méjèèjì sókè.
Lift up your two hands.
Ẹ̀mí tí a rán sí mi tán fi ń dá ayé mi lóró.
That wicked spirit sent to me to torment me.
Ó ní lórúkọ Jésù.
You will say in the name of Jesus.
Fi ayé mi sílẹ̀.
Leave my life.
Ìwọ ẹ̀mí adánilóró.
Spirit of wickedness that is sent to me Torment my life.
Tí a rán sí mi. Tí a fi ń dá ayé mi lóró. Jáde! Fi ayé mi lọ. Ó yá, àdúrà. Dúà dúà Jésù Olúwa wa.
Amen.
Ṣé àmín dáadáa?
Amen.
Nawọ́ ẹ̀ méjèèjì sí mi.
Lift up, stretch your two hands.
Àdúrà kẹta lélẹ́yìí.
This is the third prayer.
Olúwa.
Oh Lord,
Ẹ̀gún tí ó lé áńgẹ́lì àánú lọ ní ìran mi.
The curse that sent away angel of mercy in my generation.
Tó lé áńgẹ́lì àánú lọ ní ìran mi.
That curse that sent away angel of mercy out of my generation.
Ẹ̀gún tí ó lé áńgẹ́lì àánú lọ ní ìran mi.
That curse that sent away the angel of Stretch your two hands to me.
Na ọwọ́ ẹ̀yìn sí mi dáadáa o. Ọlọ́run àwọn wòlíì.
God of the prophets.
Yí ẹ̀gún yẹn kúrò lórí Olú Alọ́.
Turn away the curse out of my life.
Kúrò ní orí Olú Alọ́.
Turn the curse out of my original.
Na ọwọ́ yẹn síwájú dáadáa.
Stretch forth your hand like this.
Ẹ̀gún tí wọ́n gbé àwọn ọmọ ìyá mi gún.
The curse that they lay upon my siblings.
Tí ó lé áńgẹ́lì àánú kúrò ní ìran wa.
Sent away the angel of mercy.
Ọlọ́run àwọn wòlíì.
God of prophets.
Yí ègún yẹn kúrò lórí Olú Àlọ́.
Take the curse away from Arushina.
Ó yá àdúrà. Ìbádẹ́ẹ̀dá kó túbọ̀ pa díẹ̀ sí ọ. Bá ọba àwọn ọba sọ̀rọ̀ yẹn díẹ̀ sí i. Dúàdúà Jésù Olúwa wa. Amen. Fòpin sí, Ọlọ́run ayérayé.
Put an end to it. God.
Fòpin sí, ẹ̀mí àwọn wòlíì.
Put an end to his spirit of
Ẹkún tí mo sun nígbà kan, jẹ́ kó dà ayẹyẹ. Ẹkún tí mo sun nígbà kan, jẹ́ kó dà ayẹyẹ. Fòpin sí, Ọlọ́run ayérayé. Fòpin sí ẹ̀mí àwọn wòlíì. Ẹkún tí mo sun nígbà kan, jẹ́ kó dà ayẹyẹ. Ẹkún tí mo sun nígbà kan, jẹ́ kó dà ayẹyẹ. Ó lè pa ọwọ́ yẹn kóró bí àrá ni.
Your hands together like thunder.
Wà kí ohùn tí ẹ yẹ kó lọ sókè.
And let your voice go higher.
Fòpin sí, Ọlọ́run ayérayé. Fòpin sí ẹ̀mí àwọn wòlíì. Ẹkún tí mo sun nígbà kan, jẹ́ kó dà ayẹyẹ. Ẹkún tí mo sun nígbà kan, jẹ́ kó dà ayẹyẹ. Fòpin sí, Ọlọ́run ayérayé. Fòpin sí ẹ̀mí àwọn wòlíì. Ẹkún tí mo sun nígbà kan, jẹ́ kó dà ayẹyẹ. Ẹkún tí mo sun nígbà kan, jẹ́ kó dà ayẹyẹ. Ẹni tó ní orin yóò tí yóò rí tó kàn bí ẹsẹ̀ tó pàtẹ́wọ́ yẹn.
You need to demonstrate, demonstrate.
Fòpin sí Ọlọ́run ayérayé. Fòpin sí ẹ̀mí àwọn ẹkún tí mo sun nígbà kan, jẹ́ kó dà ayẹyẹ. Ẹkún tí mo sun nígbà kan, jẹ́ kó dà ayẹyẹ. Fòpin sí Ọlọ́run ayérayé. Fòpin sí ẹ̀mí àwọn wòlíì.
All the cars that I have,
Èkó yìí ló bàjẹ́ sí jù.
All got damaged in Lagos here.
Mi ì sì rí kan nínú yín kọ́kàn fi mọ́tò tà mí lọ́rẹ rí láti Èkó.
And I have not seen anyone in Lagos that blessed me with a car.
Ohun tí mo ṣe wá lé náà nìyẹn, kì í ṣe pé mo burú náà.
It's not that I'm that wicked.
Rárá o.
No.
Rárá.
No.
Àìmọye yín tí Ọlọ́run ti lò fún.
There are numbers of you that God have used me for.
Generator ló ń ṣe mọ̀nàmọ́ná yẹn.
Look at the way generator is fumbling.
Wọ́n rẹ́ lómi tọ́ ẹ pé bóòlù ẹ̀ ṣe ń pe 30 kVA, 50 kVA lọ́wọ́ àánú ilé rẹ̀.
Some of you 30 kVA, 50 kVA are in your home.
Mí yín ní méjì mẹ́ta.
And two or three as that.
Kò dìgbà téèyàn máa kọ́ ọ kó tó yẹ kó o mọ nǹkan tó lè
Not until you are being taught before you know what to do.
Apariwo pariwo wípé a ní instrument.
We shout shouted that we don't have instrument.
A ní instrument. A rí èèyàn kan kọ́kọ́ sáré wọ pé ẹ sà.
There is even nobody that says, "Sir."
Ẹ ṣe ẹ ní di 10 million, 5 million, 2 million, Wọ́n rẹ́ lómi tó ní nínú yín o.
You need 10 5 million. And there are some of you who have that.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
That is the truth.
Ẹ nígbà tá a sọ sọ sọ, a sì ṣe kí ni?
And when we no emphasis on
Bá a sì ṣe dákẹ́ a ṣe torí bẹ́ẹ̀ ká lá dákẹ́ fún yín.
And we did not because of that quiet for you.
Nígbà ẹ bá tẹ́ ẹ bá ṣe, Ọlọ́run lè gbé áńgẹ́lì rẹ̀ dìde, yóò sì ní kéèyàn ó ṣe.
If you refuse to do it, God will lift up his angel, raise his angel to do it.
Nawọ́ ẹ méjèèjì, mi ò kọrin yẹn mọ́ o.
I'm not singing that song again.
Olúwa dìde lónìí.
Lord, arise today.
Ohun tó ń gbomijé ìkọ̀kọ̀ lójú mi.
Everything that is collecting tears from me.
Ọlọ́run àwọn wòlíì.
God of the prophet.
Ẹ bá ń fòpin sí lónìí.
Put an end to it today.
Ọlọ́run àwọn wòlíì.
God of prophet.
Ohun tó ń gbomijé ìkọ̀kọ̀.
Everything that is taking tears away from me secretly.
Tó ń gbomijé ìkọ̀kọ̀ lójú mi.
Everything that is taking tears.
Ọlọ́run àwọn wòlíì o.
God of the prophet.
Bẹ́ẹ̀ fòpin sí o.
Put an end
Ó yá àdúrà.
Ọlọ́run àwọn wòlíì, ohun tó gbomijé lójú mi ní ìkọ̀kọ̀. Olúwa bá mi fòpin sí lónìí, fòpin sí lónìí. Ọlọ́run májẹ̀mú ìpè fòpin sí.
Jésù Olúwa wa.
Amen.
Jẹ́ n fàdúrà tó kù lẹ̀, time ti lọ.
Let me leave remaining prayer because time is fast spent.
But orin kan yìí, ara àwọn orin mi ayé àtijọ́ ni.
But this one song is one of my song in those days.
Àná lẹ̀mí mímọ́ ní nkọrin yẹn mi.
Yesterday, the Holy Spirit reminded me to sing the song yesterday.
Mo dẹ̀ máa fẹ́ kó kọ́ gan.
And I want you to sing that song very well.
Iná lọ, iná ò lọ.
Either there is generator failure or not, Please sing it with all your zeal.
Kọ́ pẹ̀lú gbogbo agbára. Ìwọ Ọlọ́run tó gbọ́ ti bàbá lọ́lá o.
You God that hear that of Babalola.
Ìwọ Ọlọ́run tó gbọ́ ti bàbá Jídé o.
You God that hear that of Babajide.
Tó o bá wá mọ̀ yẹn lò.
And if you don't know how to use that,
Ìwọ Ọlọ́run tó gbọ́ ti bàbá Abraham o.
You God that answers that of Abraham.
Àbọ̀ lè pé torí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ní respect púpọ̀ àti pé Abraham ní bàbá ó máa difficult díẹ̀ fún.
I know some people cannot even call Abraham father.
Ìwọ Ọlọ́run tó gbọ́ ti bọ̀dá Jabesi o. Àwọn burú jù kó pe Jabesi ní bọ̀dá.
God that answered that of Brother Jabez. Is it too difficult to address Jabez as brother?
Ìwọ Ọlọ́run tó gbọ́ ti Adébóyè o. Eléyìí tó bá ti wọ̀ ọ́ ló fi sí.
You God that hear that of Baba Adeboye. Anyone that
Ìwọ Ọlọ́run tó gbọ́ ti màmá Hannah o.
You God that hear that of Mother Hannah.
Ṣé pé ó yẹ kó o ti máa rí kan tó lè pè.
At least you should have picked one that suits you most.
Ìwọ Ọlọ́run tó gbọ́ ti bọ̀dá Joseph o.
You God that hear that of Brother Joseph.
Eléyìí tó bá ti wọ ẹgbẹ́
Anyone you know that you can sing Just make sure you
Wàá mú mọ́ra dáadáa. Wàá gbà pé torí mi bẹ̀rẹ̀ iṣẹ́ agbára rẹ̀.
Because of me, start your work of power.
Ọwọ́ yẹn a máa ró bí àrá.
And that hand will be slapped.
Ìwọ Ọlọ́run tó gbọ́ ti bàbá lọ́lá o. Ìwọ Ọlọ́run tó gbọ́ ti bàbá Jídé o. Torí mi bẹ̀rẹ̀ iṣẹ́ agbára rẹ̀. Ìwọ Ọlọ́run tó gbọ́ ti bàbá lọ́lá o. Ìwọ Ọlọ́run tó gbọ́ ti bàbá Jídé o. Torí mi bẹ̀rẹ̀ iṣẹ́ agbára rẹ̀. Ọwọ́ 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 ọwọ́. Ìwọ Ọlọ́run tó gbọ́ ti bàbá lọ́lá o. Ìwọ Ọlọ́run tó gbọ́ ti bàbá Jídé o. Ìwọ Ọlọ́run tó gbọ́ ti Olúkọ̀yà o. Ìgbó mi bẹ̀rẹ̀ iṣẹ́ agbára rẹ̀. Ìwọ Ọlọ́run tó gbọ́ ti bàbá lọ́lá o. Ìwọ Ọlọ́run tó gbọ́ ti bàbá Jídé o. Orí mi bẹ̀rẹ̀ iṣẹ́ agbára rẹ̀. Ìwọ Ọlọ́run tó gbọ́ ti bàbá lọ́lá o. Ìwọ Ọlọ́run tó gbọ́ ti Adébóyè o. Ìwọ Ọlọ́run tó gbọ́ ti bọ̀dá Joseph o. Torí mi bẹ̀rẹ̀ iṣẹ́ agbára rẹ̀. Ìwọ Ọlọ́run tó gbọ́ ti bàbá lọ́lá o. Ìwọ Ọlọ́run tó gbọ́ ti bàbá Jídé o. Torí mi bẹ̀rẹ̀ iṣẹ́ agbára rẹ̀. Ìwọ Ọlọ́run tó gbọ́ ti bọ̀dá Joseph o. Ìwọ Ọlọ́run tó gbọ́ ti màmá Àná o. Owó mi bẹ̀rẹ̀ iṣẹ́ agbára rẹ̀. Ìwọ Ọlọ́run tó gbọ́ ti bàbá àgbà o. Ìwọ Ọlọ́run tó gbọ́ ti bọ̀dá Joseph o. Torí mi bẹ̀rẹ̀ iṣẹ́ agbára rẹ̀. Ìwọ Ọlọ́run tó gbọ́ ti bàbá Kòtò o. Ìwọ Ọlọ́run tó gbọ́ ti Tinubu o. Ayé mi bẹ̀rẹ̀ iṣẹ́ agbára rẹ̀.
Ìdìde kàn.
I, Orushina, is the next to be lifted up.
Na ọ eléyìí tó gbé ọwọ́ díẹ̀ sókè yẹn.
That one you are lifting your hands half.
Na ọwọ́ yẹn sókè dáadáa.
Lift up your hands very well.
Ní orílẹ̀-èdè Nàìjíríà.
Lord, in Nigeria, I am the next to be lifted.
Èmi nìdìde tún kàn. Láàárín àkókò yìí sí 2000 ending of 2018.
In this moment to the end of 2018.
Ìdìde kan èmi Olúwa lọ.
Lord, I am next to be elevated.
2019.
In 2019.
Ìdìde kan èmi Olúwa lọ.
Orushina, the
Ọlọ́run àwọn wòlíì.
God of prophets.
Ó yá, gbé mi dìde. Ó yá, àdúrà. Jésù Olúwa wa. Ṣé àmín dáadáa? Amen. Wo bí.
Look here.
Mo ti parí.
I've rounded up.
Mo ní àárín ọjọ́ 4 tí mo fẹ́ fi roof sórí ilé yìí.
I just have 3, 4 days more to roof this building.
Wọ́n fẹ́, wọ́n kọ̀.
Either they like it or not.
Ẹnjìníà fẹ́, ó kọ̀.
Either the engineer like it or not.
Ọ̀gá dìran fẹ́, wọ́n kọ̀.
Either Oga Diran like it or not.
Inú bíi láti máa ṣe ìṣọ́ òru lọ́jọ́ Friday.
Here is will be where we're going to In this powerhouse.
Inú power house yìí. Ní Friday ọ̀sẹ̀ yìí.
Friday this week.
Wọ́n fẹ́ o.
Either they like it or not.
Wọ́n kọ̀ o. Ní òru Friday.
On Friday night.
Wọ́n fi páànù sí.
Either it is or not.
Wọ́n fi páànù sí. Ṣùgbọ́n
But
àti ẹ̀ gbọ́dọ̀ ṣe. Bó ṣe pé ká lọ máa tan generator dó. Ṣùgbọ́n mo gbàgbọ́ pé Ọlọ́run máa ṣe.
But I believe my God will do it.
Ibi
That project, that house.
A máa ṣèsọjí ìta gbangba ọjọ́ 3.
3 days open air revival will happen.
Lẹ́yìn ẹ̀, inú bẹ̀ láti ṣe ìṣọ́ òru.
After the 3 days revival, We will now go inside the hall auditorium for vigil on Friday.
Ní ọjọ́ Friday ọ̀sẹ̀. Níbi tó ń wò yìí.
At that
Ó ti yàtọ̀ sí eléyìí o.
It is, in fact, it is far
Májẹ̀mú láéláé lélẹ́yìí o.
This is the old structure, but a new structure has been put in place.
Májẹ̀mú tuntun ti dé. Tí wọ́n gan bá débẹ̀, wàá mọ̀ pé májẹ̀mú tuntun ti dé.
When you get there, you know that it's a new structure.
Ìgbà a bẹ̀rẹ̀ ní April last year.
We started April last year.
Ó máa dé roofing lọ́sẹ̀ yìí.
It will get up to that roofing this week.
Wọ́n fẹ́ wọ́n kọ̀. 21 kan gbóhùn mi yìí.
21 here is hearing my voice.
Ohun agbára tó dáṣe rí láyé.
A great thing you have not done before.
Ìwọ ló máa kọ́kọ́ dáṣe lọ́dún. Ẹ gbọ́.
You be the first person to
Gbogbo ẹ̀yin tí ẹ bẹ̀rẹ̀ ilé yìí.
As many that started this project To the extent
Dé ibi tó dé lónìí. Ọwọ́ ìṣèdìde ńlá.
The hand of
Ó yẹ kó wọ ayé yín o. But mi ò ní béèrè owó kankan fún iṣẹ́ ilé lọ́wọ́ yín.
But I will not ask for any money for this project from you Today.
Lónìí.
No.
Tí ó bá wù ẹ́, ṣe sí.
If you like, do it.
Tí ó bá mọ̀ wù ọ́, mo lè fẹnu sọ pé lára mọ́tò tí àwọn orí olórí fi ta mí lọ́rẹ, wọ́n ti tà tó mọ́tò méjì tàbí mẹ́ta sí.
If you don't like, I can say vividly that out of two vehicles that people bless me with, I have sold two because of And yet I'm not walking with my barefoot.
Mi ò dẹ̀ fẹsẹ̀ rìn. Bó o bá ṣe bọ́lọ́run dòwò pọ̀ ló ṣe máa ń sọ fẹ́yàn.
If you transact business with God, in fact, He knows how to pay you back.
Tí o bá rí mọ̀ pé Ọlọ́run ló ní ayé ẹ,
If you know it is God that holds your life, you can contribute to it.
o lè ṣe sí. Bọ̀ lónìí, mo fẹ́ gba ọrẹ lọ́wọ́ ẹ̀yin kan fún crusade ńlá tí a fẹ́ ṣe yẹn.
But today, I just want to collect offering from for the upcoming crusade.
Bọ̀ kò ní kọjá 24 hours.
It will not be more than 24 hours.
Mi béèrè nǹkan ńlá lọ́wọ́ ẹ.
I will ask for big thing from you.
Mo fẹ́ lò fún evangelism.
I want to use it for evangelism.
Bọ̀ kí n tó béèrè, nawọ́ ọ̀tún lọ́wọ́ ẹ̀ méjèèjì sí mi.
But before I ask, Lift, stretch your two hands to me.
Májẹ̀mú ìpè yìí.
The covenant of this calling.
Jẹ́ ń gbàgbé ìbànújẹ́ tó lé mi débi.
Let me forget the sorrow that chased me here.
Mi ò mọ̀ bóyá wọ́n á jẹ́ kó rádùn àyẹn gbà.
I don't know, maybe you can pray that prayer very well.
Nǹkan kan lé mi débi bí ogun.
Something has chased you here like a
Ó dẹ̀ jẹ́ ìbànújẹ́ ńlá náà ayé mi.
Sorrow to my life.
Májẹ̀mú ìpè yìí o.
Covenant of this calling.
Jẹ́ ń gbàgbé ìbànújẹ́ náà.
Let me forget the sorrow that chased me here.
Òní bá mi padà lọ.
Must not go back.
Ó yá, àdúrà náà. Ọ̀yá o, ọ̀yá o, ọ̀yá o, ọ̀yá o, ọ̀yá o. Ọ̀yá. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Amen. Má jókòó láàrin, mo ní 7 minutes.
Don't sit down within 7 minutes, please.
Gbé ọwọ́ méjèèjì lórí
Put your two hands on your head and close your eyes.
Mo fẹ́ máa gbàdúrà fún ẹ.
I want to be praying for you now.
Pé o ní Ìyẹn ò ní nǹkan ṣe níwájú mi.
Either you have, that has nothing to do with me.
Pé o ò ní, kò ní nǹkan ṣe.
Either you don't have, it has nothing to do with me.
Condition tó fi wá bí.
But the condition that brought you here, If you leave, if you put it down, your prayer will be answered.
Bó o filẹ̀, àdúrà rẹ máa gbà. Tí o bá dẹ̀ filẹ̀,
And if you don't give, but because you believe, your prayer too will be answered.
torí pé o kàn gbàgbọ́, àdúrà rẹ máa. So má jẹ́ kó jẹ́ bí ìbànújẹ́ nínú ọkàn ẹ.
Don't allow that to spoil your mood at all.
Ọ̀rọ̀ agbára àkọ́kọ́ lélẹ́yìí.
The word of power, this is the first one.
Kó tó pé ọjọ́ 7, olórí ogun tí o ní,
Before seventh day, the strong man of your battle
ó máa fi ayé lẹ̀ lójijì.
Will die suddenly.
Ẹ̀yin kan wà níbí.
Some people are here.
Wọ́n ní kòkòrò tó ń jẹ ìgbà yín pé ìdí ìgbà yín ló wà.
You are being told that the troubler of your life is within your siblings.
Òwe tí wọ́n ń pa á sí yín nìyẹn.
That is the word they have been proverb they have been telling you.
Bọ̀ ọ̀rọ̀ yẹn ò yé yín.
But perhaps you don't understand.
Tí o bá lè ṣe àmín yìí, ẹni tó dúró sínú òjìji ẹ tó pa ọ́ lẹ́kún,
But if you can say a strong whosoever is standing at your shadow to torment you and make you cry,
tó ṣòro discover fún ọ, Ó máa jáde láyé lójijì.
that is difficult for you to discover. Amen. Will die suddenly.
Mo ló máa jáde láyé lójijì.
Amen.
Mo ló máa jáde láyé lójijì.
Amen. He will die suddenly.
Ọ̀rọ̀ àṣẹ ni o.
It's a word of authority.
Ẹni tí ẹ jọ jẹ́ ẹ̀jẹ̀ kan,
Someone that you are blood relation with,
tó jẹ́ pé òun lólórí ogun tó ní,
that is the herald of your battle,
tó ń lo àdàbí tí ò bá jẹ́ ẹ̀jẹ̀ kan ló wà lára wa,
that is using except if we are not of the same sibling,
tó lò ní dìde,
that he says you will not stand up.
lọ́dún yìí ó pàdé ikú ẹ̀.
Amen. This year the person will meet his Waterloo.
Ẹni tó wọnú ẹgbẹ́ òkùnkùn,
Someone who went into the secret world.
èyí tí ìwọ ò lè wọ̀,
Those who entered into secret of darkness,
ẹni tó wọnú ẹgbẹ́ àjẹ́, ẹni tó wọnú ẹgbẹ́ èmèrè, ẹni tó wọnú ẹgbẹ́ ògbóni,
someone who have entered into witchcraft, someone who have entered into family, someone who have entered into Ogboni confraternity,
tí ó fi ń dá ayé rẹ lóró,
is tormenting your life.
Lónìí ìpè kó gbẹ̀mí ẹ̀ lójijì.
Amen. Calling will kill him suddenly.
Gbogbo ẹ̀yin ọmọ wòlíì tí ẹ wà online,
All the sons of prophet that is on the
ó máa wù mí kí ẹ lọ́wọ́ sí evangelism crusade tí a fẹ́ ṣe.
It will please me if you can contribute to the evangelism crusade that is ongoing now.
Òtítọ́ ni mo sọ fún ẹ o.
That is the truth.
Mo mọ̀ pé ẹ̀yin kan máa ṣe.
I know some of you will do it.
Ṣùgbọ́n torí pé ìgbàgbọ́ yín náà rọ̀ mọ́ ọ̀rọ̀ yìí,
Because your faith stick to this word.
ẹni tó ń dá yín lóró tí ẹ ò mọ̀,
Whosoever is tormenting you,
ibikíbi tẹ́ ti lóore ọ̀fẹ́ láti máa wò wá,
wherever you have the grace to
ẹ̀mí mímọ́ kó dá wọn lóró lójijì. Ọfà jẹ̀dọ̀jẹ̀dọ̀,
Every arrow that is eating up the kidney,
ọfà jẹ̀fùjẹ̀fù,
every arrow eating up the intestine,
ọfà ẹ̀fọ́rí lára ẹ,
every arrow of migraine,
ọfà diabetes lára ẹ, ó yẹ kó lọ́nà.
every arrow of Let it catch fire.
Ọfà ulcer,
Every arrow of ulcer,
ọfà cancer,
every arrow of cancer, Amen.
ó yẹ jáde.
Get out.
Kidney tí ò ṣiṣẹ́ dáadáa yẹn,
Kidney that is not working perfectly.
Heart tí ò ṣiṣẹ́ dáadáa yẹn,
The heart that is not working perfectly.
ohun tó wà mẹ́ẹ̀ tí ò tó ṣiṣẹ́ dáadáa,
Whatever is the disturbance,
ó yẹ kó jáde.
Amen. Let it leave that place now.
Ẹ̀mí àfiniṣẹ̀sín
Every spirit of disgrace
tó wà nínú ayé mi àti ẹ,
that is dwelling in your life and my life, Amen.
ó yá kó bá iná jáde o.
Let it get out by fire.
Mo fẹ́ gbé crusade lórí rédíò mẹ́rin lẹ́kọ̀ọ́.
I want to run this crusade on three radios, FM in Lagos
Láàárín èní sí ọjọ́ Friday.
Within now and Friday.
But ẹ̀yin tí ẹ fẹ́ sow sínú ìpè yìí,
But those who want to sow to this calling,
ẹ ní oore ọ̀fẹ́ láàárín 24 hours. Tó bá ti kọjá 24 hours yẹn, má ṣe mọ́.
you have the grace within 24 hours. If it's beyond 24 hours, don't do it again.
Mi ò sọ fún ẹ pé tó bá ṣe pé àdúrà ò gbà.
I didn't say if you don't give or do it, your prayer will not be answered.
But ọrẹ ìhìnrere,
But this is an offering of evangelism.
ó máa ń ṣòro díẹ̀ láti fẹ́ ṣe.
Offering of evangelism is a little bit difficult to do.
Wàá rí i pé mo sọ fún ẹ, ó yẹ kí n sọ fún ọ pé mo nídìí owó fún ilé yìí.
You know, I should have told you that I need money for this project to be completed.
Ṣùgbọ́n mi ò ní sọ bẹ́ẹ̀. Mo mọ̀ pé páànù máa dórí ilé yẹn lọ́sẹ̀.
But all I believe is that that project will be roofed this week.
Gbogbo ọ̀nà kọ́nà.
In either way, whichever way, God of my father will do it.
Ọlọ́run bàbá mi gbúdọ̀ ṣe. Radio Lagos, 27,000 ní 15 minutes tí máa ń ṣe bẹ́ẹ̀.
Radio Lagos is 27,000.
27 plus 27, èló ló máa jẹ́?
27 plus 27, that's 54.
Mo fẹ́ èèyàn méjì tí ó lè gbé 15 15 minutes lórí Radio Lagos tó jẹ́ 54,000.
I want two persons that can carry 15 15 minutes at Radio Lagos at 54,000 naira rate.
Máa bọ̀ níbí, mo fẹ́ gbàdúrà fún ẹ.
Please come here. I want to pray for you.
Tí ò ní ọ lára láàrin 24 hours.
You know within 24 hours,
O lè fún Olúwa ní 54,000 láàrin 24 hours fún evangelism.
you can give God 54,000 for this project.
Ẹ súnmọ́ mi síbí.
For evangelism within 24 hours, please come out.
Gbé ọwọ́ lórí ni mo sọ fún ọ. Mo ti sọ fún ọ pé ṣé ẹni tó bá àwọn ènìyàn, nígbà tí ọ̀rọ̀ wòlíì bá ń jáde, àìgbọràn ló máa ń.
Put your hands on your head. You know some people, when the word of prophet is coming out, they will disobey.
Mo ní títí tí láàrin ìṣẹ́jú tí mo fẹ́ lò mọ́ jókòó, mo ní gbé ọwọ́ sórí.
I said within the minutes I'm going to spend, Put your hands on your head.
Ohun tí mo sọ fún ẹ nìyẹn.
That is the instruction.
But mo mọ̀ pé tí wọ́n bá ti sọ pé kó lọ́wọ́ síṣẹ́ Olúwa, ẹ̀mí yẹn á sọ fún ọ pé dandan àárẹ̀ gbọ́dọ̀ mú ọ.
If you are asked to contribute to the project of God, some spirit will hold you down and say, "Don't go, don't go, sit down."
Mo mọ̀ bẹ́ẹ̀.
I know, I know.
But nínú ohun tó ń ṣe yẹn,
But out of what you are doing,
àwọn ìṣẹ̀lẹ̀ kan máa máa ṣẹlẹ̀, but mi ò ní sọ jù yẹn lọ.
some things will be happening. I won't say more than that.
But tẹ́mi inú ẹ̀ bá ní kó jókòó, you can sit down, no problem.
But if the spirit of if your the spirit your spirit is telling you sit down, well, don't you can do that.
Ọ̀gá, ó wá láti inú ọkàn ẹ̀ láti ṣe.
Sir, you came willingly from your heart, in your heart to do it.
Eh? Ó dá ẹ lójú?
You are sure?
Èmi náà fẹ́, mo fẹ́ ta ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin lọ́rẹ.
And I want to bless you five people.
Ngbà.
Márùn ni wọ́n.
Jẹ́ ó pé bàbá ẹ gbà.
Take, sir.
Mi ò mọ̀ bẹ́ẹ̀ ẹ ṣe ṣe o. Ẹ lè lọ fi repo, mi ò mọ̀ o.
I don't know how you
But honourable, èmi ò fẹ́ 54,000. Ẹ lọ bá chairman kẹjọ settle. Ilé yìí ni mo fẹ́ kó o bá mi ti ní ipa àti pín. Mo dẹ̀ fẹ́ gbọ́n tó o ṣe fún mi bẹ́ẹ̀ lónìí. So but ọ fẹ́ ṣe addition ngbà àǹtí láì séèyàn force yín. Sọ pé mi ò ríran sí ọ báyìí.
It's not that you are being forced out.
Mi ò sọ fún ọ pé Olúwa sọ pé tó o bá ṣe gbàdúrà rẹ̀ gbà ó.
I didn't To enforce you out.
Ó wá láti inú ọkàn ẹ.
No, but I just
Mo ta yín lọ́rẹ lónìí.
I bless you today with offering.
Mi ò mọ nǹkan kan tí ayé yín nílò.
And I don't know what your life is lacking.
Ṣùgbọ́n nítorí èyí, ohun tí ayé yín nílò yẹn, ó yẹ gbà á.
But from whatever you Receive it.
Mo ní ká gbà á. Ó yẹ gbà á. Kó tó pé 41 days, 21 days.
Before 21 days, 41 days, 21 days.
41 days. 21 days. Àwọn kan tí mò ń sọ ni pé ẹ̀rí wọn láàrin ìṣẹ́jú sí 21 days.
Some people their testimonies within now to 21 days.
Àwọn kan sáàrin twenty four forty one days. Ìṣẹ̀lẹ̀ agbára tí ó fara hàn. Ó yẹ kó fàyè yín o. Lọ gba ibi tó mọ wọ́n jẹ́ kọjá 24 hours o.
Let it not go beyond 24 hours.
Ẹ̀yin partner, ẹ lo account yín fún ọ. Mi ní mo fẹ́ mọ̀ bẹ́ẹ̀ ẹ ṣe ṣe ni o. Bọ̀ èmi ni ó sọ rédíò tẹ́ ẹ lò fún mi. Mi ò lo rédíò tí yín o. Rédíò tara mi mo fẹ́ lò fún mi. Ilé tẹ́yìn bá fẹ́ lò, ẹ lọ lò láyé ara yín. But tèmi, rédíò tèmi lówó tèmi tẹ́ fẹ́ lò fún.
Go and use your own radio, but this is my own personal radio.
So,
This is the money. This money is for the personal radio.
Sórí orí tó gbé ọwọ́ lé yẹn.
That head you put your hand on.
Ẹ̀yin mẹ́sàn-án kan wà bẹ́ẹ̀, nǹkan kan máa ń rìn nínú orí yẹn.
There are nine people here that something do move around on your head.
Pẹ̀lú àṣẹ Olódùmarè.
With the authority of the
Ohun tó rìn kiri nínú orí tó gbé ọwọ́ lé yẹn.
What is moving around?
Ó yẹ kó jáde. Ẹ̀fọ́rí tó wà nínú orí tó gbé ọwọ́ lé yẹn.
That headache in your head.
Ohun tó máa mú kórí yẹn gbóná.
That thing that makes your head.
Ó yẹ kó jáde. Mo fẹ́ ẹ̀yin méje.
I want seven persons
Tí ẹ lè fi slot kankan 27, 27 thousand.
that you can go on one slot 27, 27,000 run within 24 hours for that evangelism.
Máa sáré bọ̀ níbí láàrin 24 hours fún evangelism yẹn. Máa bọ̀ níta.
Please come out.
Ronú sí tó bá ń bọ̀, yára débi àǹtí.
Think deeply. If you are coming quick, make it faster.
Mo sọ̀rọ̀ agbára yìí sí ọ.
This is a word of authority to you.
Daddy, ṣé ń bọ̀ ń bí ní sà?
Daddy, are you coming here, please? Make it faster.
Ṣé ń bọ̀ ní sà? Ẹ jọ̀ọ́, tó bá ń bọ̀, ẹ jọ̀ọ́, ẹ múra sà.
Make it faster. If you are coming, please make it faster.
Mo ti ń lọ. Tó bá ń bọ̀, múra. Má disconnect wọn. Ẹ̀dó ẹ̀yin online, ẹ dúró síbẹ̀.
Those online,
Yóò pé kò sẹ́ni tó máa yọ yín kúrò ńbẹ̀.
Those online, hold, stay hold.
Ẹ̀yin náà, mo fẹ́ kẹ́ dúró tì wá tá a fi parí.
Stay hold until we round up.
Ó kù èèyàn mẹ́ta.
Remaining three more persons.
Tí láàárín ìṣẹ́jú sí 24 hours.
Within now and 24 hours,
Ìwọ náà lè fi 27,000 ọrẹ evangelism crusade tí a fẹ́ ṣe nílùú Èkó.
you can give to the crusade that is ongoing.
Ó lè fún Ọlọ́run nínú ẹ̀.
You can give God out of it.
O fẹ́ kí àwọn èèyàn gbọ́ nípa program
That you want people to hear.
Ẹnìkan wà mẹ́rin, gbogbo owó tó ní sí àkáǹtì ẹ̀ ò ju 40,000.
There's someone here, all the money you have in your account is not more than 40,000.
Nínú ẹ̀, ká ní pé o gbọ́, ẹ̀mí kan sọ fún ẹ kó lọ ṣe.
Out of it, it happens that you obey. A spirit is telling you to do.
But ó ń calculate ẹ̀ pé ó dáa bẹ́ẹ̀.
But you are calculating. All right.
Ó kù èèyàn méjì.
No problem. Remaining two more persons.
But tá a bá rí, ẹ jẹ́ kí n pín sórí ẹ̀yin mẹ́rààrún yìí.
But if we didn't see, let me share it over to these five people.
Bàbá, ṣé ẹ̀yin ni?
Daddy, are you the person?
Ẹ́ ṣé ẹ̀pọ̀ Ọlọ́run mọ ọkàn yín jù yín lọ.
You know God knows your heart more than more than you.
Mi ò mọ bí ẹ ṣe tó.
I don't know how.
But tán bá ti ń sọ pé iṣẹ́ Olúwa fún ìrere,
But when we are talking about the work of God for evangelism, it's good to do it.
ó dára kéèyàn máa ṣe o. Ẹ ń pé àfihàn kó yín wá bí. Wọ́n bá jẹ́ ká máa ríran sí mi ibi àákùn.
We didn't use vision to bring you here.
Ewu jẹ́ bá ríran.
It is to see vision to you people.
Àwa náà lè sọ̀rọ̀ sí ọkọ bẹ́ẹ̀ lè rò tọ̀ bá wà.
It's not that we cannot see vision.
Àìmọye ìran tán máa rí sí ọtọ́ kò ní ṣe.
There are numbers of vision that battle will not even
Pẹ̀lú àṣẹ Olódùmarè.
With the authority of the Almighty God,
Ibi tó yẹ kẹ́ wọ̀ tí ogun ò jẹ́ kẹ́ wọ̀ bẹ̀.
wherever you need to enter, that battle is the
Ó yá, àánú kó gbé yín wọ̀ bẹ̀.
Amen.
Mo ní káàánú gbé yín wọ̀ bẹ̀.
Amen.
Ìjì tó ń jà yín.
The warfare you are going through, the storm that is waging war against Amen.
Ìjì yẹn dákẹ́ lónìí.
That storm is Amen.
Mo ní ìjì yẹn dákẹ́ lónìí. Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀.
Amen.
Ẹ̀yin ẹ máa lọ.
Go.
Ní Bond FM.
Bond FM
22,000 ni wọ́n pè é.
is 22,000.
Ṣùgbọ́n mi ò ní ṣe bẹ́ẹ̀.
But I won't do that.
Mo fẹ́ ẹ̀yin mẹ́rin tí ẹ lè fi 20,000 sílẹ̀
I want four persons that can give out 20,000
fún evangelism yẹn.
for that evangelism.
Ìwọ náà máa bọ̀ ń bí.
Come forward.
Jẹ́ n gbàdúrà fún ẹ.
Let me pray for you.
Ọ̀gá mi gan jáde.
One of my boss is coming out.
Ah, àjọ ń lọ bí tó ga.
We both going to higher places.
Agbára Olúwa. Ó kù èèyàn méjì.
Remaining two persons.
Ó lè fi 20,000 gbé program yẹn lórí Bond FM.
You can sponsor that program on Bond FM with 20,000 naira.
Mo ń retí ẹnìkan sí pẹ̀lú 20,000 naira.
I need one more person with 20,000 naira.
Olúwa Ọlọ́run bàbá mi.
God of my fathers, what your life is due.
Ohun tí ayé yín due fún. Àánú ó yá kó gbà jáde fún yín.
Amen.
Mo ní ohun tí ayé yín due fún.
What your life is
Lórúkọ bàbá màtí mo ní kí àánú ó gbà fún yín.
Amen.
Nígbà tí program yẹn bá pé 40 days tí ẹ ṣe yìí.
The program will clock up to 40 days.
Nǹkan ńlá tí gbogbo èèyàn bá yín gbégbá ọpẹ́ lé.
Great things that people will.
Àánú ó ti gbà fún yín báyìí.
Amen.
Na ọwọ́ ẹ méjèèjì sí mi.
Stretch your two hands to me.
Ẹ̀yin yẹn mo ti parí, na ọwọ́ yẹn dáadáa.
I rounded up with you. Stretch for your two hands to me.
Lẹ́tà ayọ̀
The letter of joy
tí ọ̀tá rò pé o ti miss
that the enemy thought you have missed.
láàárín òní sí 14 days.
Within now to 14 days.
Ó yá, gba lẹ́tà ayọ̀ náà. Mo ní kó gba lẹ́tà ayọ̀ náà. Mo fẹ́ ẹ̀yin 10, tẹ́wọ́ yẹn síwájú o, ọwọ́ yẹn lè ro ọ́ o. Mi mọ̀ ń pa ẹ̀. Tí nínú ọkàn rẹ wá, o lè fi 10,000, o lè fi gbé program yẹn lórí rédíò. Mọ̀ bọ̀, múra múra tó bá ń bọ̀ o. 10 people kí ó wá láti inú ọkàn rẹ wá pé ìwọ náà lè fi ₦10,000 kún owó evangelism tí a fẹ́ ṣe fún crusade yẹn.
That you can add 10,000 naira to the evangelism, the crusade that is ongoing.
Máa bọ̀ níta.
Please come out.
Tẹ ọwọ́ yẹn dáadáa o.
Open your arm palm.
Ẹ̀yin tí ẹ ò gbé ọmọ jórí.
Those of you who have not celebrated,
Ọwọ́ tí o tẹ́ síwájú yìí,
with that hand that you are stretching Amen.
o máa fi gbé ọmọ jó.
Ẹ̀yin tí ẹ ò ra mọ́tò rí.
Those who have not bought this hand that you
Ọwọ́ tí o tẹ́ yìí, ó fi gba kọ́kọ́rọ́ mọ́tò. Mo ló ó fi gba kọ́kọ́rọ́ mọ́tò.
Amen.
Ó dẹ̀ kú ẹnìkan tó yẹ kó wà lára àwọn èèyàn yọ.
One more person that should be among
Ẹ̀mí ẹ̀ dẹ̀ ń sọ fún ẹ pé kó dàpọ̀ mọ́ wọn o.
And the spirit is telling you to mingle with them.
ten thousand kì í ṣe owó tó pọ̀ lọ́wọ́ ẹ̀.
10,000 is not much.
Pẹ̀lú àṣẹ Olódùmarè, ẹ̀yin tí ẹ jáde tẹ fara yìí.
God, those people came out.
Ibì kan wà tẹ́ ẹ ti ń kanlẹ̀kùn nǹkan kan.
There is a place you have been knocking for a particular thing, but that door refused to open.
But ilẹ̀kùn yẹn ò ṣí. Láti wákàtí, lẹ̀kùn ayọ̀ yẹn ó yá kó ṣí.
As from today henceforth, Amen. That door of joy will open.
Yìí tẹ́ ń kàn nítorí ọmọ, nítorí iṣẹ́, nítorí ọkọ, nítorí aya.
Because of a child, because of
Ó yá, lẹ̀kùn yẹn ó yá wọ́n sílẹ̀.
Amen.
Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀.
Amen.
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 Ó dàbọ̀.
All right.
Ìwọ tó lè fi 5,000 sílẹ̀ láàrin 24 hours
You can give out 5,000 naira within 24 hours for that evangelism.
fún evangelism yẹn. Ìwọ náà máa jáde bọ̀.
Please come out.
Gbogbo ẹ̀yin tí ẹ wà online, ó yẹ ká ti gbé account number tẹ́ lè fi tiyín sí síbẹ̀ fún yín.
And those who online, the account number for you to support,
Eléyìí tó bá jẹ́ tiẹ̀ bẹ̀.
Whichever that is you can afford to give.
So kí wọ́n kó máa kí sínú tiẹ̀ ń tiẹ̀.
Ensure you do it as you key into
Kó lè ṣe láàrin 24 hours.
Do it within 24 hours.
Ìwọ ò lè rí ju ₦5,000 fún crusade yẹn.
You cannot afford more than 5,000 naira for that crusade.
A fẹ́ kí ó mi orí rédíò.
We want it to go through the air on radio so that people will know that God is alive.
Kí àwọn èèyàn mọ̀ pé Ọlọ́run wà. Tó bá fọlúwa ní kékeré nù kan tó ní, kò sí ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀.
If you give God little out of the substance you have, there is no sin.
Kí ńlá kó lè wọnú ayé ẹ̀.
So that great good
Pẹ̀lú àṣẹ Olódùmarè.
With the authority of the Most High God,
Àánú.
Mercy.
Ẹ fún àwọn ẹni níbi tó máa fowó yìí sí ọ. Fún wọn ní mi bọ̀dá mọ̀ dá àwọn pípọ̀ ìdúró mu fọlọ́ọ̀bẹ ọ. Àwọn yẹn ń sọ̀rọ̀ pé lẹ́bù àwọn Èkó ni wọ́n jẹ́jẹ́ ni wọ́n, èèyàn jẹ́jẹ́ ni wọ́n, nǹkan jẹ́jẹ́ jẹ́jẹ́ ni tiwọn. Pẹ̀lú àṣẹ Olódùmarè.
With the authority of the Most High God,
Nǹkan ńlá tẹ ó fi gbàgbé ìnira láyé.
Great thing that will make you for
Olúwa kó fi àánú yọ̀ǹda rẹ̀ fún yín.
Amen.
Mo ní kólúwa kó fi àánú yọ̀ǹda fún yín.
Amen.
Nǹkan àmì tí gbogbo èèyàn máa kí yín kú oríire lé lórí.
Something we sign that will make people to
Lónìí, Olúwa kó yọ̀ǹda rẹ̀ fún yín.
Amen.
Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀ o.
Amen.
Ìwọ tó yẹ pé 3,000 ìwọ lè fi lẹ̀.
You can give out 3,000 naira.
Tó bá wà lọ́wọ́ ẹ, lè mọ̀ mú bọ̀.
If you have it with you, please come forward.
Ìyá ọmọ mi kan online, ẹnìkan lóun ti fi 20,000 síbẹ̀, kan lóun ti fi 5,000, ẹnìkan lóun ti fi Lọ sórí eékún ẹ, béèrè nǹkan kan tó fẹ́ ń tiẹ̀.
five. Go on your knees.
Tẹ ọwọ́ yẹn síwájú kó kúnlẹ̀ kó béèrè nǹkan kan.
Open your palm and kneel down and ask for something from God.
O ní 3,000.
You have 3,000.
O ní 3,000.
You have 3,000 naira.
Máa bọ̀ níta níbí.
Come forward.
Ohun tó lé wọ́n á fún ẹ ní account náà, má ṣàjẹ́ ó kọjá 24 hours.
They will give you the account You should not go more than 24 hours.
Máa bọ̀.
Please come out.
Máa bọ̀ níbí.
Come out here.
Yára, yára, yára.
Quickly, quickly.
Mi ò ní dúró de ọ. Ìwọ yẹn tẹ.
I won't wait for you.
Mi ò ní kó gbé ọwọ́ lé ṣíà.
I didn't say you put your Kneel down, open your palm.
Kúnlẹ̀ béèrè nǹkan tó wà lọ́wọ́ Ọlọ́run. Ó torí o tó ṣe wá bí nǹkan Má rò pé bí orówó dà bó orówó dà.
Ask for what you want from God. Come here.
Rárá.
Don't even think
Ibi kì í ṣe pé wá dá owó ló ṣe wá.
If you didn't contribute money. No.
Ó wá síbí láti wá bá Ọlọ́run pàdé.
Money you came here. You came here to have an encounter with God.
So tó bá wà, fine, tí ò bá sí,
If you have, good, but if you don't have, no problem.
Ìwọ tó nílò tó bá dọ̀là, ó ní.
If you don't have today, you can have more of it tomorrow.
Ẹ̀yin ọkàn yìí.
You these souls here.
Ibi tí àwọn èèyàn ti kọ̀ láti ràn yín lọ́wọ́ tẹ́lẹ̀.
Where people have failed to help you before.
Nítorí pé ẹ ṣèyí lónìí.
Because you have done this.
Ó yá, kán lọ máa ràn yín lọ́wọ́.
Amen.
Ọmọdé àti àgbà kó lọ máa ràn yín lọ́wọ́.
Amen.
Ọkùnrin àti obìnrin kó lọ máa ràn yín lọ́wọ́.
Amen.
Ìtàn yín ó dẹ̀ máa yí padà.
Amen.
Jésù Olúwa wa.
Amen.
Ìwọ tó lè rí ju 2,000
You cannot see more than 2,000 within 24 hours.
ìwọ náà máa bọ̀. Ibi tó máa dé nìyẹn o.
That is how it's going to stop.
Ó lè rí ju ₦2,000 fún evangelism yẹn.
Cannot give more than 2,000 for the evangelism.
Tó bá wà lọ́wọ́ ẹ̀, máa mú bọ̀.
Is with you.
Múlẹ̀ síbẹ̀ yẹn. Béèrè tó fẹ́ yẹn o lórí ìkúnlẹ̀ yẹn.
Ask for what you want on your knees. On your Open your
Tẹ́wọ́ kò béèrè. Olúwa, jẹ́ n fọwọ́ ìgbà lẹ́tà ayọ̀.
Lord, I want to use this hand
Jẹ́ ti gba lẹ́tà promotion. Jẹ́ kán fi òrùka ìgbéyàwó sí ọwọ́ yìí.
Promotion. Let a wedding ring come to this hand.
Ṣáà béèrè.
Ask.
Ẹ̀yin ọkàn tí ẹ gbàgbọ́ yìí. Bí ó tiẹ̀ lójú yín ọrẹ yín kéré. Ṣùgbọ́n Ọlọ́run tí ó máa ń dá padà fún ènìyàn.
Lónìí, ní ọ̀pọ̀ ìlọ́po ìlọ́po, ó yá, kó dá padà fún yín. Ibi tí ẹ bá ti wọ̀, gbogbo ènìyàn kan máa ṣàánú fún yín. Ẹ ó rí àánú gbà, orí yín ò ní gbàbọ̀dé. Jésù Olúwa wa. Ẹ̀yin tó ní tẹ́ ń dání, ẹ filẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní.
If you have, you drop it down.
Wá dìde dúró báyìí lórí ẹsẹ̀ rẹ.
Now stand up on your feet.
Rin ẹsẹ̀ 2 sọ́dọ̀ mi.
Just take a two step forward to my place.
Rin ẹsẹ̀ 2 sọ́dọ̀ mi.
Two step forward only.
Tẹ ọwọ́ yẹn síwájú dáadáa.
Now open the palm forward like this.
Mò ń retí nǹkan kan.
I'm expecting something.
Wàá rí i pé ó pẹ́ tí mo ti pẹ́ mọ bí eléyìí níbí.
You could see that it has been long that I stayed long as this here.
Ó ti pẹ́ díẹ̀.
It has been long.
Ó ti pẹ́ díẹ̀.
It has been long.
Eléyìí kì í ṣe ọrẹ evangelism.
But this one is not the offering of evangelism.
Kì í dẹ̀ ń ṣe gbogbo èèyàn.
And it's not for everybody.
But ẹ̀yin tí ẹ mọ̀ mí dáadáa.
But those of you who knows me very well,
Mo fẹ́ gba 1,000 lọ́wọ́ ẹ, mo fẹ́ fọwọ́ mi gbà lọ́wọ́ ẹ.
I want to collect 1,000 from your hands.
Ó dáa bẹ́ẹ̀.
From my hand.
Mú.
It is well-loaded crusade. Mercy once again. Chukwu onye obiọma bịa. Make God of 1930 show you mercy once again, as he will be setting you free, deliver you from the hands of the wicked, come give you a genuine salvation. The anointed men of God wey go the minister bụ Prophet Sam Oluwalo JP, Pastor Gideon Obiwale, Prophet Tope Adeyemo, and the other anointed men of God. Time of this program: Wednesday, Thursday, Saturday, 5 p.m. to 9 p.m., Friday, bụ Vigil by 10 p.m. and Sunday, 7 a.m. to 11 a.m. at Westside Junction, Baoku Road, Ogo. Grace of Mercy Prayer Mountain don come again with another
Angel of help.
Mo béèrè áńgẹ́lì ìgbéga.
I ask for angel
Mo béèrè áńgẹ́lì ìbùkún fún yín.
I ask for angel of upliftment, angel of blessings.
Mo béèrè fún áńgẹ́lì ìbùkún fún yín. Fi ọ̀nà lẹ́fẹ̀ẹ́ ni tó ń bọ̀. Mo béèrè fún áńgẹ́lì bí ọwọ́ ẹ ṣe kan ọwọ́ yìí.
Coming. As your hand is touching with the authority of the Most High God,
Pẹ̀lú àṣẹ Olódùmarè. Áńgẹ́lì tó ní nǹkan tí ayé rẹ nílò lọ́wọ́.
Angel that has what you are looking
Ó yá, lọ bọ́ sí ọwọ́ áńgẹ́lì náà.
Go and connect Amen.
Mo ní kó lọ bọ́ sí ọwọ́ áńgẹ́lì náà.
Go and connect.
Ọfà kan wà lára rẹ.
There is an arrow in your body.
Nítorí ìrúbọ rẹ yìí.
Because of this your sacrifice.
Ọfà yẹn kó jáde kúrò lára ẹ.
Amen. Let that arrow leave your life.
Ohun tó wà lára ẹ tí kì í jẹ́ kán kí ọ kú oríire yẹn.
Whatever is in your body that is depriving people.
Lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
In the name of God the Father, Son and Let that arrow catch fire.
Ọfà yẹn kó gbiná sọdà. Mo ní ohun tó wà ní ara ẹ tí kì í jẹ́ kán kí ọ kú oríire.
What is in your body that is depriving people to greet you?
Ohun tó wà ní ara rẹ
What is in your body
tí kì í jẹ́ kán kí ọ kú oríire di alẹ́.
that is depriving people from greeting you congratulations?
Ọ̀gá yìí, lọ síta kẹ́ lọ béèrè ìkólọ yín. Ah, ṣé ẹ tí ì rí mi rí?
Sir, go out there and ask for your fortunes that have been taken away.
Ẹ̀yin kọ́ lẹ ti ta ilé bíi méjì rí sẹ́yìn ni ẹ̀yin ẹ́ ẹ̀yin. Ah, ń sọ bẹ́ẹ̀ pójú ìjù wá dọ̀bálẹ̀ síbi.
Come and Lie down here.
Kó dọ̀bálẹ̀ síbi. Tó bá dọ̀bálẹ̀ tán síbí, áńgẹ́lì kan ń ṣiṣẹ́ lọ́dọ̀ rẹ o, máa béèrè.
Be asking something as you are lying down.
Ìdápadà.
Restoration.
Pẹ̀lú àṣẹ Olódùmarè, ìrànlọ́wọ́ kíákíá.
With the authority of the Most High God.
Ó yá, kó dàpọ̀ mọ́ ọwọ́ rẹ.
Amen.
Gbogbo ibi tó bá ti dé láyé.
Everywhere you get to on earth,
Ìrànlọ́wọ́ kíákíá ń bẹ.
Instant help.
Ìrànlọ́wọ́ kíákíá ń bẹ.
Instant help.
Lónìí, ó yá, kó máa fara àlàyé ẹ.
Amen.
Mo ní ìrànlọ́wọ́ kíákíá níbikíbi tó bá ti dé.
Instant help.
Ọwọ́ yẹn ti rọ àti tẹ̀síwájú ní ọlára kódà.
Is paining you as you are opening it to the Lord.
Èèyàn ń jìyà ọ̀nà méjì.
You don't suffer in two ways.
O ò lówó, o tún lè pay price kó kàn tẹ́wọ́.
You don't have money. You cannot even open your palm to say.
Pẹ̀lú àṣẹ Olódùmarè.
With the authority of the Most High Amen.
Ó yá, lọ máa rí ìrànlọ́wọ́ gbà. Nǹkan kan wà tán ti gbà lọ́wọ́ rẹ.
There's something that has been taken away.
Mo sọ lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
I say this in the name of God.
Ó yá, gba nǹkan rẹ padà.
Amen.
Ohun tó gbà lọ́wọ́ rẹ.
What have been taken away from you?
Promotion tó gbà lọ́wọ́ rẹ.
Promotion have been taken away from you.
Ìbùkún tó gbà lọ́wọ́ rẹ.
The blessing have been taken away.
Lónìí, ó yá, gba nǹkan rẹ padà.
Amen. Take it back in Jesus' name.
Last lélẹ́yìí o.
This is the last.
Ẹ̀yin méje tí ₦500 wà lọ́wọ́ yìí.
Seven persons that you have about 500 with you.
Nǹkan àánú tí wọ́n ti gbà lọ lọ́wọ́ rẹ.
Something of mercy that have been taken away from you.
Nǹkan ojú rere tó ti gbà lọ́wọ́ rẹ.
Of favor.
Ó yá, gbà á.
Amen.
Receive it back.
Láti wákàtí yìí lọ.
From today Amen.
Ó yá, lọ máa dìde padà.
Go and be lifted.
Ìwọ tó ti fi ọrẹ yẹn lẹ, lọ gbé omi rẹ wá.
You have given that offering. Go and carry your water.
Bí ọwọ́ ẹ ṣe kan ọwọ́ yìí,
As your hand is touching my hand.
ọ̀run ìbùkún ẹ kó máa ṣí.
Amen. The heavens,
Ọ̀run ojúrere rẹ kó máa ṣí.
The heavens of your favor is The heavens of your elevation is open.
Ọ̀run ìgbéga rẹ kó máa ṣí. Mo ní ọ̀run ìdìde ẹ kó máa ṣí.
The heavens of your upliftment is open.
Ọ̀run ìgbéga rẹ kó máa ṣí.
The heavens of
Gbogbo ẹ̀yin ará mi níbi gbogbo tí ẹ ti ń wò wá.
All members that have been watching
Áńgẹ́lì ìrànlọ́wọ́, ó yá, kó dé sínú ayé yín.
online, angels of help,
Ẹ̀yin náà máa ráàánú gbà.
You will receive.
Ìrànlọ́wọ́ máa wá ayé yín rí.
Help will meet you.
Láàárín ọjọ́ 7 tí ẹ darapọ̀ mọ́ wa online.
Within 7 days that you meet with us,
Oníṣẹ́ ayọ̀ máa jẹ́ fẹ́yìn náà.
a joy messenger will
Oníṣẹ́ àánú máa jẹ́ fún ẹ̀yin náà.
Amen.
Ṣí omi yẹn lónìí o.
Open that water today.
Ṣí omi yẹn.
Open that water.
Ṣí omi yẹn.
Open the water.
Bọ̀dá tún lọ síta. Bọ̀dá, lọ ìta.
Yes, sir. Go out.
Olúwa, dá ìkólọ mi padà.
God, restore back my fortunes.
Ohun tó àlọ́ tún béèrè ń ta Dá ìgbà mi padà.
That is what you'll be asking outside. Lord, restore back my season.
Gbé omi yẹn sókè.
Lift up your water.
Ìgbà tí ayé gbà lọ́wọ́ rẹ.
Your time that have been taken away from you, opportunities that have been taken away, opportunities that have been taken away from you.
Ìgbà tí ènìyàn gbà lọ́wọ́ rẹ. Lónìí, a dá ìgbà rẹ padà.
Amen. That opportunity is restored.
Mo ní ìgbà rẹ tí ayé gbà lọ.
The opportunity that have been taken away is restored.
Mo ní a dá ìgbà yẹn padà. Omi yìí, ó yá, di ẹ̀jẹ̀ Jésù.
Amen. Let the water turn
Omi yìí di omi agbára.
Let the water turn
Omi yìí di omi àánú.
Let it turn to the water.
Nípa omi yìí, ó ra àánú gbà.
Amen.
Tó bá mu omi, iṣẹ́ agbára ó yá kó ṣe.
Amen.
Omi ara rẹ kó gba àlàáfíà.
Amen.
Ẹ̀jẹ̀ ara rẹ kó gba àlàáfíà.
Amen.
Ilé tó ń gbé yẹn, tí lára omi bá wọbẹ̀, áńgẹ́lì àánú ó yá kó wọbẹ̀ lọ.
Amen.
Áńgẹ́lì ojúrere kó wọbẹ̀.
Amen.
Business tí ò lọ déédéé yẹn.
That business that is not functioning well, if you drink this water, Amen.
Tó bá ti mú omi yìí, àyípadà kó dé bá business.
Let there be transformation in your By the time you come back here, Amen.
Nígbà tó bá máa padà wá bí, ìyanu máa tẹ̀lé ọ̀rọ̀ ẹ.
Miracle will follow you.
Wàá rí ọwọ́ Olúwa.
Amen. You see the hand of God.
Ogun ayé kò ní borí ọ.
Amen.
Lagos State, rí àánú gbà.
Amen.
Rí àánú gbà.
Amen.
Lára àwọn tó máa tún Nàìjíríà ṣe,
Among those that will reform Nigeria.
ìwọ máa wà lára wọn.
Amen.
Lára àwọn tó máa tún Lagos State ṣe, ìwọ máa wà lára wọn.
Among those that will reform Lagos. Amen.
Lára ìránṣẹ́ Ọlọ́run tó máa tún Nàìjíríà ṣe, ìwọ àti èmi a máa wà lára wọn.
Among the ministers of God that will reform Amen.
Ọlọ́run gbọ́ àdúrà.
Amen.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Bí mo ti fẹ́ kórí fún yín,
As I want it to be for you, Amen.
kórí bẹ́ẹ̀ fún mi náà.
Let it be so for me.
Àdúrà yẹn ṣòro fún àwọn ọ̀pọ̀ ìránṣẹ́ Ọlọ́run láti gbà.
That prayer is difficult for some ministers of God to pray like that.
But bí mo ṣe fẹ́ kórí fún yín,
As I want it to be for you, let it be so for me in Jesus.
Olúwa kó jẹ́ orí bẹ́ẹ̀ fún mi náà. Èrò ọkàn mi sí yín, Olúwa kó fi san èmi náà lẹ́san.
My thoughts to you, let God pay me back with it.
Mo ní kólúwa ó fi san èmi náà lẹ́san.
Let God repay me back with it.
Nípa omi lóṣù tó ń bọ̀, ó ní testimony.
Amen. Concerning this water,
Program Ọ̀gọ̀ǹbọ̀ láti ọjọ́ Wednesday ọ̀sẹ̀ yìí.
Ogombo program right from Wednesday.
Olúwa gba àkóso.
Amen.
Gba ìjọba.
Amen.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Jésù Olúwa wa.
Amen.
Gbọ́ o, ní ọjọ́ Thursday, ní Ọ̀gọ̀ǹbọ̀, counseling máa wà.
On Thursday at Ogombo, there will be counseling.
Friday, counseling máa wà.
Friday, counseling.
Saturday, counseling máa wà.
Saturday, counseling.
Kò ní sí counseling lọ́jọ́ Sunday.
There will not be counseling on Sunday.
Because Sunday yẹn ní
Sunday Crusade, Ogombo Crusade 2018. Wednesday 28th of February to Sunday 4th of March be this well-loaded crusade. Mercy once again. Chukwu Obioma, make God of 1930 show you mercy once again as he will be setting you free, deliver you from the hands of the wicked, don't give you a genuine salvation. The anointed men of God wey go the minister bụ Prophet Sam Oluwalo JP, Pastor Gideon Obiwale, Prophet Tope Adeyemo, and the other anointed men of God. Time of this program: Wednesday, Thursday, Saturday, 5 p.m. to 9 p.m., Friday, Bull Vigil by 10 p.m. and Sunday, 7 a.m. to 11 a.m. at Westside Junction, Baoku Road, Ogombo Town, Ajah, Lagos. Na go enter through Abraham Adesanya Roundabout, Spiritual Lady Evangelist Esther Igbekele, and many others. Make sure you are there. God of 1930, they call you, say, Biakin Nara Ebere Shuku.